Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́olúwa Show, the baby of Yorùbá Nation. Mo tún ti lọ gbé wá. Tẹ́ bá gbọ́ ìrìnkèrindò rèé o. Akọ́láwọlé ti lọ, kọ́lọ́ bá wa délẹ̀ fún bàbá. Ìrìnkèrindò orí Facebook ó kún fún oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ yanu. Ìrìnkèrindò rèé o. Ìrìnkèrindò rèé o. Ìrìnkèrindò agbọ́fikọ́gbọ́n orí Facebook ó kún fún oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ìyanu. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ìyanu ló kún fún. Ṣẹ́tẹ̀rí tó ti ń lọ lọ́wọ́ yìí? Tá bá ṣe kò justice for Mohbad, àwọn ìtàn máa tún bọ́ sí. Tá bá ti kúrò ní justice for Mohbad, àwọn ibi tá máa tún bọ́ sí. Social media, ojúmọ́ kan, àṣà kan, èdè kan, àrà kan. Tẹ́ bá wá gbọ́ àrà kéńgé, ara mi ìrírú ẹ̀rí, orí ẹ̀ lẹ́ máa ti bá. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ojú ò ní tì wá, agara ò ní dá wa, ibi ò ní ṣẹlẹ̀ sí wa, ìbànújẹ́ ò ní fi lé wa ṣe bùgbé láṣẹ Èdùmàrè. Ẹ bá mi ṣí ètò yìí, ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi. Ẹ jẹ́ àtúnjọ gbọ́ ilé ó kọjá bẹ́ẹ̀. Please, oh, don't harass anybody, don't bully anybody, don't insult anybody. We are not here to bully. We are not here to harass anybody. We are not here to make violence. Thank you.
Ẹ type ẹ síbẹ̀, jẹ́ kí n mọ̀. Mi ò wo show ẹ̀, mi ò wo show ogun yẹn, kò make sense about sorry. Okay, he's advising Ìyábọ̀ Òjó. Okay, the sorry sorry stuff everybody ń sọ kiri. Okay, ah, let me jẹ́jẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ lórí yẹn. Èmi ò wo kíní ẹ̀, mo kàn wọ́n pàwọn èèyàn, people were talking about sorry, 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 Ìyábọ̀ to say sorry, sorry kọ́ sorry ni. Mo fi update yẹn sórí comment cause mo wo show ẹ, kí lorúkọ bọ̀bọ̀ kan báyìí, bọ̀bọ̀ Ìgbò kan báyìí tó máa ń ṣe show yẹn. Mo rí show ẹ̀ tó ti ń sọ̀rọ̀ pé kí Ìyábọ̀ Òjó ṣe sorry yẹn ló tẹ̀ yẹ kẹ́mi ṣe update tí mo ṣe yẹn. Ṣẹ́rí kọ́lọ̀ má jẹ́ ká ṣe sorry tó máa kó bá wa. It is not all the time tó bá sọ pé sọ sorry, òun ni sorry actually means sorry to them. Ìgbà míì they will tell you to do sorry. Okay, ẹ kọ́kọ́ wo ẹni tó ń béèrè sorry lọ́wọ́ yín, ẹ kọ́kọ́ wo condition tó gbélé yín lọ́wọ́ tó ní kẹ́ ẹ lọ fi ṣe sorry, and then ẹ wo nǹkan tí wọ́n ní kẹ́ ẹ máa ṣe sorry sí. Ẹ má dáhùn ẹ̀pà gboyí mi ká lóhùn àwọn pátípátí yẹn. Kí lẹ expect? Because ìjọ àwọn ti sọ sorry fáwọn èèyàn táwọn ṣẹ̀rí, wọn ò ever sọ sorry. Now Ìyábọ̀ Òjó, kí ni Ìyábọ̀ Òjó fẹ́ sọ sorry fún? Ṣé pé ó fẹ́ sọ sorry pé lóòótọ́ lóòótọ́ Mohbad ò gbé fídíò síta pé wọ́n bully òun ni, àbí báwo? Tó ẹ jẹ́ kí gbogbo wọn máa tútù kùtù orí burúkú. Ẹ mọ̀ pé ó máa bá Ìyábọ̀, ó máa support Ìyábọ̀ Òjó. Why? Because pé Lizzy lòun assist gbogbo wọn bó ṣe wà yẹn. Tó ti yé yín? So wọ́n láti go in line pẹ̀lú Lizzy. Tí wọ́n bá sọ nǹkan míì tí ò jẹ́ mọ́, tiẹ̀ ti bá nìyẹn. Ẹ ṣáà máa wòran, Ọlọ́run máa mú gbogbo wọn láìpẹ́. Ẹ máa wò wọ́n wò. Mo rí fídíò Sister Yínká TNT, ẹ ṣé gan in fact, mo rí láàárọ̀ yìí, àárọ̀ yìí náà ló ṣe 5 hours ago. Mo rí láàárọ̀ yìí tó ń kí ìyáàfin wa Dorcas Adéyínká kan kú ewu ọmọ. I was like, eh, Sister Yínká TNT, ẹ máa ṣe o. No, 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 kò gbádùn ní. Mi rò pé bí a ṣò pé bí a ó bu àbótá sí wa àbí nǹkan kan. No, ó lọ kó ṣì dànù. Sister Yínká TNT, ẹ ṣé o, ẹ ṣé o, adúpẹ́ o. Ẹ má worry, láìpẹ́ láì jìnnà gbogbo wa náà la ṣe máa jó, la máa yọ̀, la máa mọ̀ ṣẹ̀ṣẹ̀. Àmọ́ àwọn tó gbé káàkiri lánàá yẹn, Ọlọ́run dẹ̀, Ọlọ́run rèé, ẹ̀yin rèé. Ẹ̀yin tẹ́ ẹ dá gbogbo Facebook. Anyway, jubilation time náà ní ká máa jubilate lọ. Ẹ jẹ́ ká gbọ́ voice note láti ọ̀dọ̀ orí platform. She's even saying the story that affects Baba Àgbàlá Gabriel. Now, a lot of time làwọn èèyàn ti máa ń sọ fi ọ̀rọ̀ Àgbàlá Gabriel, wọ́n ti wá fi ń wé ẹ̀, lọ́ fi máa fi ń wé ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ sáwọn èèyàn. N tó ṣẹlẹ̀ sí Àgbàlá Gabriel ó yàtọ̀ sí n tó ṣẹlẹ̀ sí Ìyábọ̀ Òjó. Àgbàlá Gabriel na Muyideen, that is why tí wọ́n ṣe sọ pé kó ṣe sorry fún. Ṣé Ìyábọ̀ Òjó ṣó na Naira Marley ni? Àgbàlá Gabriel, physical assault ló ń pè yẹn. Tó bá na àgbàlagbà, physical assault ni, it is wrong. O ò lè sọ pé torí kò assist ẹ̀, kó wá mú ẹgbà dání, kó wá lọ lù ú. Ìyẹn on a normal norms, ó yẹ kágbàlá Gabriel bọ́yẹ sọ yẹ kó wò pé, ah, ó dà, Muyideen, má bínú. Okay, tó bá ti sọ apology sí Muyideen nínú ilé, I think that is enough. Ọ̀ṣẹ́ láwọn èèyàn, a máa ń like láti máa tẹ̀ ẹ́, a máa ń try láti máa fẹ̀fẹ̀ kúfẹ̀ lójú. The fact that pé a fẹ́ kágbàlá Gabriel wá sí general public, kó wá máa sọ pé, ah, ó da, Àgbàlá Muyideen, má bínú pé mo nù ẹ́ o. Yes, ó lè ṣe. No, ó dẹ̀ lè má ṣe. So far tó ti apologize fẹ́ni tó ṣe títí ẹ̀gbọ́n, okay, èmi ni wọ́n mo ṣẹ́, àbí bẹ́ẹ̀ kọ́, ó dà, má bínú, mo bẹ̀ ẹ́. A lè sọ bóyá ó dọ̀bálẹ̀ fún Muyideen gan nínú ọ́fíìsì iṣẹ́ mọ̀ ẹ mọ̀ now. And then ẹ lè fi yẹn wé Ti Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó fought for what? For a particular individual tí wọ́n ń bully káàkiri, just like bí Oríyọmí ṣe dìde nígbà yẹn against Àgbàlá Gabriel pé kò ní right láti nà án. Do you understand what I'm trying to say? Mi ò dẹ̀rọ bóyá Àgbàlá Gabriel wá padà lọ competition against Oríyọmí ní pé ẹ why Oríyọmí fi máa wá sàn láì tó fi máa sọ, because Alhaji Oríyọmí said some things then táwọn èèyàn fi ń pa Alhaji Oríyọmí ní two face, pé ìgbà tó wà níwájú Àgbàlá Gabriel kò sọ̀rọ̀, gbà tó dórí line ẹ̀ ó lọ sọ nǹkan míì. I don't think pé ó demand pé kó wá ṣe apology fóun ní Àgbàlá Gabriel. Whatever happened between Àgbàlá Gabriel àti Muhyiddin, thank you. And again, Àgbàlá Gabriel apologize. Ó bọ́ sórí platform ẹ̀, ó ní kó má bínú. So what else do you want? Ẹlòmíì máa ń sọ̀rọ̀ ẹ̀ di Ọlọ́run sọ́ọ̀rì tẹ́yìn ò lè sọ. It's just like ìgbà tí Lizzy Anjorin tó bú Ẹ̀pàgbé Yínká yánnayànna. Ṣé Ẹ̀pàgbé Yínká ń béèrè apology lọ́wọ́ Lizzy kó tó tún padà bẹ̀rẹ̀ sí ní pè lábúrò? Tẹ́ bá ti rí àwọn oní two face tára wọn ń balẹ̀, oníkọ̀tìkọ̀tì lẹ́nu yẹn, ẹ má máa gbọ́ show wọn, show wọn ò mọ́pọlọ dání. Orí ìkànnì la wà tí Lizzy ti yàkàyàkà Ẹ̀pàgbé Yínká pẹ̀lú èpè gidi. Ǹjẹ́ Ẹ̀pàgbé Yínká béèrè sorry kó tó di kó bẹ̀rẹ̀ sí ní pè lábúrò ẹ̀ padà? Wọn bí yẹ́ rẹ̀ kó béèrè sorry lọ́wọ́ Lizzy. Tẹ́ bá ti rírú àwọn wèrè bẹ́ẹ̀ yẹn tó kọ̀ máa ń demand nǹkan tó yẹ kán demand fún, wọn kọ̀ máa da gbogbo ẹ̀ pọ̀. Muyideen tẹ́ wá ń sọ ń sìn, báwo láyé Muyideen ṣe rí? Tó bá kúkú wà lọ́dọ̀ Àgbàlá Gabriel, ṣé kò bá da? Ṣé kò bá dájọ́ òní mo rí tó lọ lóhùn lọ sí ṣọ́ọ̀bù, wọ́n ti dá ṣọ́ọ̀bù, wọ́n ti kó ẹrù lọ alálà ńlálá. Torí orí ìkànnì ni gbogbo wa wà. Ọ̀rọ̀ tó jẹ́ pé kọ́kọ́ jókòó kan settle ẹ̀, kóníkálukú máa ṣe oníkálukú torí bọ̀ ẹ tẹsẹ̀ bọ̀. Muyideen gbọ́dọ̀ kúrò ní, ó dẹ̀ ti kúrò lọ́dọ̀ Àgbàlá Gabriel báyìí sìn. Ìyàwó ẹ̀ náà kò ní ṣe oríṣiríṣi ṣó tẹ́ ṣe fún tẹ́ ló ń bá oríṣiríṣi játijàti. Ìyàwó ń sọ lè máa ṣoríire. Àgbàlá Gabriel sì wá dẹni tó wà lórí TikTok. Ẹ yẹ ẹ fún mi star, ẹ fún mi star, ẹ fún mi star, ẹ fún mi star. Ṣé ohun tó yẹ kó máa ṣe ní àṣàgbàlagbà? Ṣé ohun tó yẹ kí Muyideen máa ṣe àṣàgbàlagbà nìyẹn? Ilé tọkọ fún ló wà ń bẹ̀ yẹn. Gbà kan làwọn kan náà fẹ́ tà á, bóyá ó tiẹ̀ ti wá tà àmọ́, bóyá ó ti rà lọ́wọ́ ẹ̀ àmọ́, bóyá ó ti fọpọlọ gba document lọ́wọ́ ẹ̀ àmọ́. Ẹ o sọ láwùmí, bóyá ó tiẹ̀ ti wá ẹ. Ta ni, ta ló da picture? Picture wo ni Esther Zibes? Bóyá ó ti tà àmọ́. Àmọ́ tí issue bá ti ṣẹlẹ̀ pé lágbájá kan ṣe tẹ̀mẹ̀dù lóore, issue wá ṣẹlẹ̀ láàrin wọn, àwọn aráyé máa sáré bẹ̀rẹ̀ sí ní hàn tí ẹni tó ṣèyàn lóore. Wọn á ní ẹ ó fẹ́ ṣe oore, ó fẹ́ dúró tì ní òun nìyẹn. Tó yẹ mo ṣe máa ń tọ́ bá ti ń sọ̀rọ̀ pé ẹ dọ́kà sígbà tí Fọlá ẹ ṣé ó fẹ́ ṣe kíkọ̀, mo máa ń sọ fáwọn èèyàn pé ó dìgbà tí ẹ bá tẹ bá ti ẹni ẹlẹ́ni sí nǹkan tí ò yẹ kẹ́ ẹ̀ tì sí, tẹ máa sún mẹ́yìn. Gbogbo àwọn tó láwọn support Muyideen lọ́jọ́ kìíní àná tán ní Àgbàlá Gabriel ṣèkà fún ẹ, bá bí wọ́n pé kọ́bọ̀ wo ló ti wá jáde láti àpò wọn sọ́wọ́ Muyideen lẹ́nujọ́ mẹ́ta yìí? Kò sí. Ẹ Muyideen Queen Temi, thank you jàre. Adenike Christiana, how are you? Happy Sunday, ma. Àbí ṣé tí understand nǹkan tí mo sọ? Ẹni tó no picture wo nìyẹn? Ṣé boss ladies picture lẹ́sọ̀ Sazibes? Oh, mo mọ orí platform tí mo ti kọ́kọ́ rí, so I will just rather keep quiet and just forget about it. But next time, ẹ jẹ́ ká máa fi sùúrù sí, ká máa find out information, ká tó máa ppp. Ṣó ti yé yín? Kò sẹ́ni tó gba àwọn tó wà sí Muyideen, bó wọ́n wà, gbogbo wọn ti sá lọ. Wọ́n máa ń wo Muyideen sí, wọ́n máa ń ṣe àwọn ṣe o, ayé ẹ̀dẹ̀ padà bàjẹ́. Àwọn àfáà ló wá ń padà ranjú mọ́. Bó ṣe máa ń rí nìyẹn téyìn ò bá ń fọpọlọ sí nǹkan. Ṣó ti yé yín? So nígbà tí wọ́n ní kí Ìyábọ̀ Òjó wá ṣe apology, apology that what? Ọ̀tọ̀ ní kẹ́ ẹ sọ pé kó wá ṣe apology pé bóyá ó sọ̀rọ̀ pé Mohbad ló pa, bóyá Naira Marley ló pa Mohbad, àbí bẹ́ẹ̀ kọ́? Okay, that is pé ẹ lè sọ pé okay, pé ó sọ pé general public pé Ìyábọ̀, Mohbad, Naira Marley o, òun ló pa Mohbad, ká sọ pé ó allege of murder case, àbí bẹ́ẹ̀ kọ́? Ó lè bọ́ta wá ṣe, "Okay, I apologize for using the murder word for you." Ìyẹn yàtọ̀, but not when you are now telling her to come out to apologize just because kó ṣe show. Ìyábọ̀ Òjó nìkan kọ́ ló ṣe show. Ìyábọ̀ Òjó nìkan kọ́ òun ló ṣe show. There are so many people. VDM burúkú yìí náà, gbogbo tó sọ ńkọ́? Me, I love this case. You know why? Let them take Ìyábọ̀ Òjó to court. The same way tó fi fẹ́ present nǹkan tó sọ, the same way tó ṣe máa present VDM náà nìyẹn, pé if you are now asking me, Naira Marley, why are you going to ask VDM to come out and apologize publicly? The same person tó bọ́ta tó ní kán cancel Naira Marley, tó ní wọ́n bá yé DJ Splash jẹ́, tó ní wọ́n ti pa Mohbad sáyé 2 to 3 years ago, the same person ló wá ń bá yín advocate. Something is fishy. So ẹ bá ra àwọn wèrè tó ń pe kó wá ṣe apology sọnù, ẹ̀yẹn fi wọ́n lẹ̀. Tó bá di time títí wọn káwọ́ gbogbo ètò tó ti ń ṣẹlẹ̀, ṣọ́ṣ apology, ṣọ́ṣ apology, ṣọ́ṣ apology, àbí kán tún continue láti máa parọ́, máa parọ́, máa parọ́, máa parọ́, máa parọ́ káàkiri. Ẹni tó ní torí Dorcas ò ṣe apology ló ṣe bọ́ta, ló ṣe ń parọ́ mọ́ everybody. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ṣó jẹ́ni tó ní integrity lójú yín? Ẹ ṣó jẹ́ni tó ní integrity lójú yín? So kí Ìyábọ̀ Òjó wá, okay, I apologize. Apologize what exactly is Ìyábọ̀ Òjó coming to apologize for? Èmi ṣì ń béèrè. Fídíò èmi kàn sọ fún pé she was meant to come and apologize for what? Ó ṣàmà ní nǹkan tó máa ṣe. Oh, ṣó fẹ́ sọ pé I apologize for coming out to stage show, àbí báwo? Or I apologize for coming out to mislead the public that what? On what purpose? Kí ni nǹkan tó fẹ́ sọ pé òun fẹ́ apologize fún? Ẹ Sister Mommy Bimbo Smith. I don't even know. I didn't know it was on her platform. Oh. No, I saw it on somebody else's platform. Sorry. Oye sọ̀rọ̀ yẹn, mo rà ń fọwọ́ kan ṣe. It was somebody else platform tèmi ti rí. So èmi feel pé nìyẹn ni. Well, any which way ṣá, of course, fọ́tò yẹn máa jáde tẹ́lẹ̀, ó dẹ̀ ti jáde náà nìyẹn. So let's just continue to celebrate and enjoy ourselves. Ṣó ti yẹ ikọ̀ tí mo sọ? So there is nothing tí Ìyábọ̀ Òjó fẹ́ wá apologize fún. There is nothing she's coming, except if you want her to put wahala on her head. Except if you want her to put wahala on her head. So kéèyàn wá fẹnu ara ẹ̀ bọ́sítà sọ pé, "Okay, my name is Iyabo Ojo and I'm here to tender apology to Naira Marley because of the show I had. The show I had was actually malicious." Àbí báwo? And then talking about bullying Mohbad, he did not bully Mohbad, and then he did not have a hand in the crying of Mohbad. Àbí báwo? Then at the end of the day, people will now start asking her, the videos you saw, what was, kí ni ìtumọ̀ fídíò tẹ́ ń rí? Ṣé bí bàbá Mohbad wà nínú fídíò kan bẹ̀? Èmi kò tiẹ̀ mọ̀ pé bàbá Mohbad ló wọ white lẹ́yìn ọmọ èèyàn ti gbà tóun fúnra rẹ̀ lọ fún interview ní TVC tó ń sọ pé a lot of people gan ò mọ̀ pé òun lòun wà bẹ́ẹ̀. So I do not check understand. So there are so many things that Iyabo Ojo will use to cover herself in the court of law. But ṣe mọ̀ pé àwọn tó ń advocate pé kan sọ sorry, they are used to abuse of power. Abuse of power. One thing is for them to use the normal law láti tàn kan. Another thing is for people to stand lórí abuse of power pé gbàgbé. Tó bá jẹ́ lórí ọ̀rọ̀ abuse of power, ẹ ti rí pé of course VDM ẹ bóyá sọ̀rọ̀ come to Naija, àsìkò òun ló ní Nàìjíríà. Gbogbo ohun tó sì ṣẹlẹ̀ yẹn, kò sí èyí tó kan Ìyábọ̀ Òjó bẹ́ẹ̀. Tó bá jẹ́ ibi tí ìlú wa ti dání. Yeah, but what do we do, Bimbo Smith? It has happened, it has happened. Ken Jake, how are you? The sorry they were demanding from Iyabo Ojo is not ordinary. They wanted to nail her in order to sue her. God bless you, KJ. That's why I said not all sorry lo actually mean sorry. Jókòó kó tébù gbogbo tó bá gbé sí ẹ wájú, tó bá ní o sọ sorry, sorry fún case wo? Because she said gbogbo fídíò tí wọ́n gbé wá síwájú àwọn, gbogbo ẹ̀ làwọn nullify, làwọn sọ fún wọn pé àwọn nǹkan báyìí báyìí làwọn rí, àwọn dẹ̀ gbé evidence síta. Most of the evidences that you use to counter yourself, Mohbad fúnra ẹ̀ ló ṣe, except if you want to tell us pé Mohbad ò mọ tó ń sọ. You want to come and tell us pé mental health, ẹ̀yin dẹ̀lẹ́mọ̀ ní àwọn òmò yẹn pé mental, ìyàwó ẹ̀ ò sọ pé ọkọ òun ya wèrè, ìyàwó ẹ̀ ò sọ pé ọkọ òun ya wèrè fún wa. Gbogbo fídíò ta dẹ̀ ń rí, Mohbad ò ya wèrè níbi tó ti ń sọ̀rọ̀. Bàbá ẹ̀ náà dẹ̀ wà nú fídíò kan, except ẹ bá máa sọ pé bàbá ẹ̀ pé ṣé ẹ̀mọ̀ pọ́nmọ yín ya wèrè nígbà tó ń ṣe fídíò ni. So gbogbo ohun tó ń sọ pé come and say apology yẹn, it doesn't make any sense. Apology to Naira Marley for what? Because kò yé wa ibo ló wà nígbà tó rí gbogbo fídíò yẹn. After all, Mohbad tweet pẹ̀lú ẹ̀, Mohbad kọ sínú orin. So kí ni nǹkan tó ṣe? Ṣó ever tiẹ̀ reach out sí Mohbad pé, "Mohbad, come, what is all this tí mò ń gbọ́ yìí? Àwọn olónú ẹ̀ má ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn." Okay, let's, do you understand? Let's even have a kini together. Let's clear this stuff together. Tí ò bá ti ṣe yẹn, he is guilty. Àfẹ́ mọ̀ àtìgbà tí Naira Marley dẹ̀ ti dé industry, kátìkàtì ló ń ṣẹlẹ̀. Gbogbo àwọn boys tó ń lọ sí ilé ẹ̀, gbogbo wọn ti pẹlẹbẹ tán. Bí DJ Splash bá tiẹ̀ fẹ́ jáde sọ fún wa ń sìn pé ó ti ó gbé tó ti sọ sílẹ̀ ńgbà yẹn kọ́, gbogbo voice note tí yẹ ẹ̀ ṣe ń gbà yẹn tó ní kán gbà òun lọ́wọ́ Naira Marley, gbogbo yẹn kọ́, kí ni ká ṣe ká jù yẹn nù? Gbogbo nǹkan tá a gbọ́ nìyẹn. Ẹ̀sẹ̀ tí court bá wá sọ pé ẹ gbogbo àwọn tó sọ yẹn o, wọ́n parọ́ ni o, kọ́ lọ tó bá ṣe interview lọ bẹ̀ yẹn, tó wá kó gbogbo wọn, kọ́ mú ìyá DJ Splash wá sí court, kí ìyá DJ Splash wá sọ pé gbogbo tóun sọ yẹn o, tóun send sí Gistlover o, òun parọ́ ni o. They will know how to go from there. Ẹ kò lè méyàn kan nínú struggle tí 10 millions of people tí wọ́n ń ṣe, kẹwàá ní kẹ́ni yẹn wá ṣe sorry. Tó bá ń ṣe ìlú wa tó jẹ́ pé abuse of power yìí náà nìkan, àwọn tó wà ní top places yẹn, wọ́n máa jókòó ní nǹkan tó bá fẹ́ lọ́fẹ́. Kò wá ń ṣe bíi pé kẹ wá fẹ́ mú èèyàn, kẹ fẹ́ tún career. If Ìyábọ̀ Òjó should come out and say sorry, forget. They will use that gbogbo shine yẹn, they will use it for Naira Marley. Irọ́ dẹ̀ ni. Ọmọ tẹ́ ẹ nà, tẹ́ bully, tẹ́ fẹ́ lù pa, ọmọ tẹ́ fẹ́ ṣe léṣe, tẹ́rù ń bà kiri, tó competition fún yín, tí ò bá ṣe ó ya wèrè náà ló fi lọ competition. Ṣó ya wèrè náà? Ìyẹn náà ni ẹ tún fẹ́ kí ọ wá ṣe sorry. Ìyábọ̀ Òjó, please don't say sorry o. Tó tiẹ̀ ti di pé VDM ti wá bọ́ta tó wá ń threatening, do not you ever say sorry. Let them take you to court. Tó bá dẹ̀ ti délé ẹjọ́, of course, court ò ń yára jùyàn sínú ẹ̀wọ̀n láyé when it comes to civil case. This is not a criminal case, it's a civil case. The worst they will tell you on the first day is to bail yourself. You bail yourself and let the wahala begin. Ó better ju kéèyàn wá lọ fi ilé ayé ẹ̀ kó wá lọ mú career ẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pé èèyàn pé onírọ́ ni, ó ṣe sorry. You know those crazy things, you know those. Tani wèrè wey get òpònú wife for house dey talk about that one? No check to understand. She's, I'm telling you, kò wá ní lọ. Tó bá lọ sọ sorry pé yẹn, ẹ̀kọ́ tó máa rí pé wọ́n tún gbé lawsuit jáde ni. Ẹ̀kọ́ pé for her to come and say she's sorry, nobody forced her. Nǹkan ẹ̀ tí máa gbọ́ ni she did it on her own will. Kìnnìkan kìnnìkan àbátúbẹ̀rẹ̀. Tí VDM bá yan fanda pẹ̀lú gbogbo tó ti sán para àwọn Naira Marley, I don't see any reason why wahala should be on Iyabo Ojo. I do not see any reason why wahala should be on Iyabo Ojo. If VDM did not come out to say sorry for all the videos tó rí tó ní fún wọn, then I don't see why. Kí ni Ìyábọ̀ Òjó tí sọ tẹni kó mórí wá? Do you understand? I'm talking about the DNA. Come on, ẹ ti mọ̀ pé lódò ní that different ways tí wọ́n fi ń ascertain Bóyá ọmọ èèyàn kan, the only one tá a mọ̀ òun ni paternity. Paternity, paternity, paternity ni gbogbo wa mọ̀, àbí? There are other ways tó fi ń wò, tó fi ń check DNA. We have ancestral one too, we have different one. Irú ẹ̀ ní èyí tí wọ́n lọ ṣe. Tó bá jẹ́mi náà ni, I will do the same thing. Gbà tó ti ń di ọ̀rọ̀ ẹ, bàbá Mohbad bọ́ sí interview, ó ní àlè ló pa Mohbad. Àmọ́ àlè tó rí lórí Wùnmí, àmọ́ àlè tọ́mọ ẹ sọ fún òun dẹ̀ la expect pé kó bọ́ta kó dárúkọ àlè láti jọjọ́ yìí. Bàbá kò fi yẹn ṣáyán gá ni òun mẹ́ni tó pọ̀ mọ́ òun, àlè ló pa. Àlè wo ló pa ń sìn? Bàbá ò sọ̀rọ̀, ó ní kó máa ṣe DNA. Ó dá bàbá, make yourself available for the DNA and pay. Ṣé wọ́n ti dá gbogbo owó tó dá sínú GoFundMe ńgbà yẹn kọ́? Ọ̀rọ̀ DNA ò yẹ kó sì máa jẹ́ issue nísìn, because àwọn bàbá Mohbad ní family tí wọ́n láwọn èèyàn tó support ẹ̀, àbí? Wọ́n dẹ̀ láwọn ti dáwó. Èmi rò pé àwọn ló yẹ kó máa push ní, okay, fine, bọ́rọ̀ ṣe rí yìí gan, if they truly truly want justice, tell them, àwọn family bàbá Mohbad àtàwọn tó ń support ẹ̀, kó push fún DNA nísìn. Time tó yẹ kó push fún DNA, kó prove Ìyábọ̀ Òjó wrong ní òun ní, kò ṣe pé kó dákẹ́ kọ́kọ́ máa wò. This is the time for them to push it. Fine, wọ́n ti ṣe DNA ní kọ̀rọ̀, which is acceptable. Wùnmí ló bí nǹkan ẹ̀. Tí wàhálà bá dẹ̀ ń ṣe ròyìn ròyìn ròyìn, for people that want to support her, they might say, "Okay, let's go and do this thing and be sure," kó tó di pé abẹ́ karabọ́ support yìí. Tó bá dẹ̀ sọ pé, "Please, I want it private," yes, àwọn ló fún, àwọn ló mú owó wọn tán fi ṣe, kò ṣe public. If you public people want DNA, gather the money, take it to the court, so that wọ́n ní court wà pé there is a court ti grant pé kán ṣe DNA. So kí bàbá Mohbad get ara available now. Ibo ló wà? Wunmi is in Nigeria, Liam is in Nigeria. If there is a court order to it, why is Baba Mohbad releasing stupid songs all about? This is the time for him to demand pé, "Okay o, Wunmi, let's get ready, let's go for the test." Kó dẹ̀ mú owó lé lórí, kán kówó sí, kán ṣe kí gbogbo ilé ìbọn. Ẹ lè máa parọ́ pé wọ́n ṣe test Wunmi kẹ́kẹ́ má ṣe DNA. Ẹ̀ ń sá fún DNA ẹ̀ ṣe. Wunmi sọ ní interview ẹ̀ náà, ó lóun ready gbọ́bọ̀ tòun sọ fún bàbá ọkọ pòun ló máa foot bill, òun dẹ̀ máa ṣe public. Bàbá lóun ò fẹ́ kó lọ public. So kí lẹ wá ń sọ? So tó bá pay, tó bá pay, tó bá dá yín lójú pé Liam kọ́ ni bàbá àbí Mohbad kọ́ ló bí, go, ẹni kí bàbá ṣe test. Ẹ ti rí sí pé wọ́n ti lo Àdúrà, ó wọlé. Wọ́n lo ìyá wọn, ó wọlé. Kí ló tún wá kù? Do you need anybody to tell you? Because tó bá jẹ́ pọ́mọ yẹn ò kí ń ṣọmọ Mohbad, kò lè ever ní ẹ̀jẹ̀, kò lè ever ní ẹ̀jẹ̀ ìyá Mohbad lára, kò dẹ̀ lè ever ní ẹ̀jẹ̀ Àdúrà lára. Tẹ́tọ́ understand nǹkan tí mo sọ? Kò lè ever ní ẹ̀jẹ̀ Àdúrà lára. Now you can actually use Àdúrà's blood for Liam láti ṣe kínní. The only difference tó máa wà ń bẹ̀ kò ní ju bóyá bíi, kò ní ju lẹ́sẹ̀ bí 20% or 30% lọ. Why? Because pé oníkálukú ló ní àwọn, kí ló ń porúkọ ẹ̀, la ní àwọn cells kọ̀ọ̀kan tó yàtọ̀, but tá a bá wá from the same blood, a máa ní the same cells lára to some extent. Jẹ́ tí wọ́n sáwọn tí mo sọ, bí Mohbad àti Àdúrà ṣe jẹ́ ẹ̀gbọ́n àtàbúrò yẹn, tó bá wo àwọn méjèèjì, they look alike, right? For instance, chromosomes àbí kíní cells méjì, bàbá àtìyá, òun ló máa ń build wa, àbí? Y chromosomes ló pọ̀ jù, Y chromosomes ló fertile egg. Gbogbo wàhálà yẹn kòkòkò lè yọ fi jáde, lọ́ fi jáde lọ́kùnrin, lọ́ fi jáde lóbìnrin. So Y chromosomes yẹn, òun ló dormant látọ̀dọ̀ bàbá lọ́ ti send ẹ̀ sí Mohbad, àbí báwo? The same thing náà dẹ̀ ni látọ̀dọ̀ bàbá náà làdúrà náà ti gba Y chromosomes náà, àbí? So tẹ bá mú àwọn méjèèjì, tẹ bá lo blood wọn, at least ó yẹ kó fún yín nothing less than 70-80% ní pé yes, ẹ ti understand, òun ló ní 99.9% tó bá jẹ́ pé blood bàbá gangan, because of course ó máa jẹ́ almost the same cell ló máa wà lára ọmọkùnrin yẹn. Ó yẹ yín kan tí mo sọ? But the fact that pé wọ́n tiẹ̀ lo tàdúrà, Àdúrà rẹ̀ meet up pẹ̀lú ti Liam to sọ, oh, of course kò lè jẹ́ 100%, but at least ó wọ 70-80% according to it. Then kí la tún sọ? Mohbad ló bí nǹkan ẹ̀, ọmọ ẹ̀ ní Liam, kò sí ní tẹ́ ẹ lè ṣe sí. Wọ́n tún lo ìyá, grandma, grandma, ìyá ló bí Mohbad, àbí? Tó bá yẹ pé ìyá yẹn kọ́ ló bí Mohbad, Mohbad ò lè ní chromosome la, kò lè ní cells látọ̀dọ̀ ìyá yẹn rárá. Mo ìyá ló bí Mohbad, wọ́n dẹ̀ lo ẹ̀jẹ̀ láti wò pé ṣé ẹ̀jẹ̀ màmá ṣó wà lára Liam. Nígbà kan dẹ̀ tún test ẹ̀, wọ́n rẹ̀jẹ̀ màmá lára Liam. So what else are you talking of? Kí ni nǹkan tẹ̀ tún fẹ́ sọ? Kí lẹ̀ ń drag ẹ́? Kí lẹ̀ ń drag? Kí lẹ̀ ń drag gangan bẹ̀? So definitely tí bàbá Mohbad bá ṣe, of course wọ́n máa rí. Tí wọn ò bá wá rí ẹ̀jẹ̀ bàbá Mohbad lára Liam, á jẹ́ pé bàbá Mohbad kan ló bí. That's it. Kò sí nǹkan méjì tẹ́ fẹ́ sọ. Tẹ́ bá gbé irọ́ yẹn wá, bóyá ẹ lọ ṣe, ẹ wá sọ pé bàbá Mohbad kò sẹ́jẹ̀ bẹ́ẹ̀, á jẹ́ pé bàbá Mohbad kọ́ ló bí, kí ló ń porúkọ ẹ̀, kọ́ ló bí Mohbad, ọ̀ ẹ parọ́, because ẹ̀jẹ̀ Àdúrà ó lọ pẹ̀lú ti Liam. Ọ̀ kẹ́ kúkú tún gbogbo ẹ̀ ṣe, kó àṣírí gbogbo yín kó kúkú wá tú, kójú ti gbogbo yín pátápátá. Ká kúkú tún gbogbo ẹ̀ ṣe, ẹ kúkú tún gbogbo ẹ̀ ṣe. The fact that pé ẹ̀jẹ̀ ìyá ó lọ pẹ̀lú ti Liam, gbàgbé, kò sí ní tẹ́lẹ̀ sọ sí. Ìyá dẹ̀ lóhun lòun bí nǹkan òun, ìdí òun lòun fi bí, kò sí ní tẹ́lẹ̀ sọ sí, kò sí ní tẹ́lẹ̀ sọ sí. Ẹ lè change ẹ̀. Tó bá jẹ́ torí royalties ni, ẹ lè change ẹ̀. Ọlọ́run dẹ̀ ló mú yín. Ọkọ ẹni tó fẹ́ bá yín jà, gbogbo yín kàn ń dún wúru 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 ni. Kò sí kankan nu yín tó tébù ọ̀rọ̀ royalty láti jọjọ́ ẹ̀.
Kò sẹ́ni, kò sí kankan ní tán bí dá tẹ́lẹ̀ lọ face Naira Marley lóòótọ́ pé ó yá, it is time for Mohbad's royalties. Ó tán, ayé yín bàjẹ́. Bàbá gan tó ń ṣe interview wèrè kiri, wọn bí dá kó pe Naira Marley pé ó yá, it is time, royalties dà. Ìyábọ̀ Òjó tó dìde fún yín, tó dìde for everybody pé let's go there, òun lè fẹ́ hunt down, because nǹkan táwọn Naira Marley fẹ́ nìyẹn. The only person tó lè face wọn náà nìyẹn. So if you allow àtẹ̀yìn tẹ́lẹ̀ ń ṣe justice for Mohbad, tẹ́lẹ̀ like Mohbad, tó ń sọ fún yín pé wọ́n doctor video, tẹ́yìn náà pé it is doctored, orí yín ti dàrú. Mi ìwà mọ́ tẹ́lẹ̀ ń ṣe justice fún. N tẹ́ ń pariwo ń sìn ni pé who killed Wunmi lẹ̀ ń ranjú mọ́. Ẹ focus lórí royalties tẹ́ ń sọ. Kí ló fa ìjà Mohbad àtàwọn Naira Marley in the first instance? Is it not the change of management? Tó bá dẹ̀ lóun fẹ́ change management, automatically gbogbo nǹkan tó ń ṣe, ó yẹ kọ́kọ́ fún, ó yẹ kó wà in charge of account ẹ̀ tó ló máa continue music ẹ̀ ni. But they didn't allow him, they didn't give him all those things. Ẹ rí yẹn rò, ẹ rí yẹn ṣe lára justice yín. Naira Marley wá ń rán VDM síta, ẹ̀yin náà wá ń follow VDM gbọ́gọ́. Ǹjẹ́ VDM tí bá yín sọ̀rọ̀ royalty Mohbad sìn? N tó ń push fún yín sí ni pé Liam ò kí ń ṣọmọ ẹ̀, so therefore lọ́dọ̀ àwọn ọmọ ẹ̀ ló entitled láti fún. Bàbá gan wọn entitled láti fún ní royalties níbi tó ń ba lọ yìí. So ẹ̀yin tẹ́lẹ̀ ń fight fún bàbá Mohbad gan, John Day ní gbogbo yín wà. Wọn ò bí yín re kẹ́ ẹ kọ lẹ́tà sí Naira Marley pé kó wá gbé royalty, kó wá gbé wá. Wọn ò bí Bukky Jesse dá. Sorry jàre, mo rán fọwọ́ kan ṣe nǹkan. Wọn ò bí Bukky Jesse dá, wọn ò bí dá pé ó yá o, Naira Marley, where is the royalty? Wọn ò bí dá. Gbogbo wọn, wọn lè face Naira Marley. The only person tó yẹ face Naira Marley, òun ni wọ́n máa sọ pé kó wá ṣe apology. Ẹ̀rọ pé wọ́n mọ tó ń ṣe ni, torí pé wọ́n fẹ́ throw Ìyábọ̀ Òjó down the bus ni. So kò sí anybody tó máa dìde face wọn bó ṣe wà yẹn. Àwọn ìjọba yín dẹ̀kẹ̀rẹ̀, kò sẹ́ni tó sọ̀rọ̀ royalty. Ń tẹ́ gbé lọ bá wọn ni pé wọ́n pààyàn Mohbad, kọ́ bá yín wẹ́ni tó pààyàn ẹ̀. Ẹgbẹ́ coroner inquest síta, wọ́n dẹ̀ ti bá yín sọ gbogbo tó ṣẹlẹ̀. Wọ́n ti ní nọ́ọ̀sì ní kó fèsì criminal charges, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n dẹ̀ ti yọwọ́ Wùmí kúrò bẹ́ẹ̀ pé kò mọ̀ ọkàn pa nǹkan tó pọkọ ẹ̀, ló bá tán. So the VDM coming back bóun fẹ́ wá máa ṣe justice, irọ́ ló bá dé. Ó fẹ́ jẹ́ kán náà kí Wùmí ní pé Wùmí ló pa ọ̀ọ́kọ́ náà kí Ìyábọ̀ Òjó pé Ìyábọ̀ Òjó ló obstruct ẹ̀. Nobody is talking about the royalties anymore, and that is exactly their focus. So the only way tó lè fi bà gbogbo ẹ̀ jẹ́ ni kí Ìyábọ̀ Òjó kó ní "I am sorry." Nígbà tí Ìyábọ̀ Òjó bá bọ̀tà tó bá sọ "I am sorry, I am sorry" that pé Naira Marley ò jẹ bọ̀bọ̀ yìí lówó kọ́, "I am sorry" that pé wọn ò bully ẹ̀, àbí báwo? Ẹ jẹ́ ká máa fọpọlọ sí ká tó máa à ń tẹ̀lé èèyàn torí pé a dislike èèyàn kan, àbí torí pé à ń support èèyàn kan. Ẹ jẹ́ ká máa wò ó, ká máa rò ó dáadáa. Máa wo ẹlòmíì tó bá ṣe ṣó báyìí, máa kọ́ rẹ́rìn ni pé Ọlọ́run ló máa yọ wá kúrò nínú state àgọ̀. Exactly, Ọlọ́run ló máa yọ wá sí kúrò nínú state àgọ̀ tá a wà nílùú wa. Nǹkan tó yẹ kẹ́ ẹ jà fún gangan, kẹ́ ẹ fèsì Naira Marley gangan fún, ìyẹn gangan lẹ wá ló ń bá yín fi ọwọ́ rọ́ sẹ́yìn, tẹ́yìn náà dẹ̀ ń tẹ̀lé wọn bẹ́ẹ̀. Wọ́n wá ń push ẹlòmíì down, wọ́n ń fẹ́ ẹlòmíì ṣe center of attraction, center of the main issue, tó jẹ́ pé gbogbo yín ò rojú lọ. Wọ́n wá ń gbérọ́ fún yín, wọ́n manipulate, wọ́n manipulate, wọ́n manipulate. Ẹ kìnnìkan kìnnìkan, is this supposed to be so? Is this not supposed to be so? Whatever it is, what about the royalties? Naira Marley, àbí Naira Marley ó jẹ Mohbad lówó, ìgbà wo ló fẹ́ fún lówó? After all, VDM sọ fún wa pé ó confirm fóun pòun jẹ́ lówó gan. So bóyá àwọn méjì ti jọ ní court bẹ́ẹ̀ yẹn ń sìn pé VDM come, I no fit pay that money, that money too much. The thing wey we go do now be say we go scatter am, we go change am. The person wey wan stand up say make him fight for this royalty, na that person we go talk say na him cause wahala. Ẹ mọ̀ bóyá nǹkan tó ń tọ́jọ́ strike nìyẹn tó fi ń ṣe gbogbo tó ń ṣe. Ẹ mọ̀ bóyá ti fún 10 million nínú royalty yẹn gan already. Tó láti jọ ọjọ́ ìtí gbogbo yín ti ń da justice for Mohbad, ẹ sọ̀rọ̀ bá African TV àbí kí lórúkọ ẹ̀gán àgbọ̀ kó sọ anything pa royalty mọ̀. Gbogbo yín kàn dákẹ́. Liam is not, kí ló fa Liam is not his son from the beginning? Tí bàbá náà dẹ̀ gbá tẹ̀lé, wọ́n ti advice bàbá pé ẹ tètè discard pọ́mọ yẹn kọ́, so that gbogbo oore tó bá wà, gbogbo àwọn property yẹn, ẹ lè tètè gbà. Ọlọ́run má jà ní bàbá ọkọ òṣì, Ọlọ́run má jà ní family burúkú. Àbí ìyẹn nìyẹn náà ṣe ń pe kán wá ṣe DNA. Imagine, lórí national TV, kán wá ṣe DNA. Wọ́n bá wá ṣe DNA, tó bá wá jẹ́ pé tiẹ̀ bá tọmọ tí bàbá mú kọ́, kí ló fẹ́ ṣe sí? Wọ́n ṣó máa ṣẹ̀ṣẹ̀ wá jáde sọ fún wa pé ẹ ọmọ mi dẹ̀ wá ní ọmọ ọmọ mi ní o, àbí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ pé ó yá, royalty làwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ jà fún. Ẹ jẹ́ ká máa fọpọlọ sí i, kó ṣe pé ká kọ̀ tán live chat, ká jọ máa tútù kùtù lẹ́nu torí pé a fẹ́ support èèyàn kan. Ẹ wo bó ṣe ń lọ. Wọn yóò ní kẹ́ like Ìyábọ̀ Òjó, yóò ní pé kẹ́, but look at the whole situation kẹ́ tó dá sí. Look at the whole situation. Ó wà láyé, ó ń jà fún kinní ẹ̀, kò rí ẹ̀tọ́ ẹ̀gbà, kò rí ẹ̀tọ́ ẹ̀gbà. Àwọn ènìyàn nísìnyí wọ́n ti ń tì yín sí modernization pé ẹ gbogbo owó tó ń pa ń kọ́ ẹ̀hẹ́n. Mohbad ló ní gbogbo owó tó ń pa, manager wà bẹ, àdúrà náà dẹ̀ wà mẹ́ṣẹ́ bá àdúrà release orin recently, orin kan báyìí tó wọn àti King White jọ ń kọ. Kó tiẹ̀ release ẹ̀ káwájọ ní kó ẹni kó wá pè mí kí wá gba ṣàjọta o. Ṣèbó release àdúrà, ṣe bí kíní bọ̀bọ̀ ẹ̀ kíní bọ̀dẹ̀ ni.
Thank God pàdúrà love music, ó continue mobilization tí bàbá ẹ̀gbọ́n ẹ̀ dá sílẹ̀ kó tó kùnà. Àbí iṣẹ́ gbọ́ pé Wùnmí bàjà sí ni? Kó take charge gbogbo nǹkan tẹ́gbọ̀n ẹ̀ filẹ̀, kó dẹ̀ continue. Tiwa ni pé kó make sure pé òun tọ́jú Liam, òun dẹ̀ tọ́jú Wùnmí. That's all. Bàbá dẹ̀kẹ̀rẹ̀ ibi tó ti ń quest, tó ti ń ranjú kiri, ó ti throw away control yẹn. Mi ò rò pé ó máa lóun fẹ́ fèsì Àdúrà ń sìn pé Imolenization òun fẹ́ tójú bọ̀ nígbà tí ò ṣe èrè lọ́mọ tó ti wá ṣe interview fún, tó ti pè lọ́mọ àlè or different kind of words. Ẹ̀yin tẹ́lẹ̀ ń ṣe justice yẹn, ẹ kò bá yé, ẹ kò bá family yẹn jẹ́, ẹ kò bá jẹ́ yánmọ́yánmọ́, ẹ bá wọn fọpọlọ sí rárá. Yeah, mo rórin ẹ̀yẹn, orin ẹ̀ dẹ̀ dùn gan. Tó bá lè bá promote ẹ̀ kó lọ, orin ẹ̀yẹn wà òkè gan, tó ti sọ̀rọ̀, tó ti kọrin yẹn pé ah, ẹlẹ́fẹ́ justice for Mohbad, ẹ̀dẹ̀ fẹ́ pọ́mọ ẹ̀, ẹlẹ́fẹ́ justice for Mohbad, ẹ̀dẹ̀ fẹ́ pa àbúrò ẹ̀, ẹlẹ́fẹ́ justice for Mohbad, ẹ̀dẹ̀ fẹ́ pa ìyàwó ẹ̀. Orin yẹn jọ́ tí mo gbọ́ tó wà tí King White jọ ń kọ́, it's a very lovely song. Tó bá lè ṣe, kó continue Imolenization ẹ̀gbọ́n ẹ̀, kọ́lọ́ Ọlọ́run á dẹ̀ fún ṣe, kó ṣàmì sọ pé òun yọ, òun tọ́jú ọmọ ẹ̀gbọ́n ẹ̀, ó dẹ̀ tọ́jú ìyàwó ẹ̀. Do you understand what I'm trying to say? Ẹ bá wọn wẹ̀ wá ní Imolenization, yeah, millions of naira, orí yín burú. Ẹ mọ bó ṣe filẹ̀, ẹ mọ bóyá ó ṣẹ̀ṣẹ̀ ń revive ẹ, bóyá ṣẹ̀ṣẹ̀ ń kọ àwọn orin, because most of àwọn orin tó kọ, Marlian Music label wà ń bẹ̀. So ó ṣeé ṣe kán ní wọn ò release ẹ̀ fún, I don't know. Wọ́n lè láwọn ò release ẹ̀ fún, àwọn ò gbọ́dọ̀ rí. Tó bá rí lọ́dọ̀ Imolenization, wọ́n lè lọ charge fún copyright. We don't know. Àmọ́ tó ṣe gbogbo àwọn nǹkan tó yẹ kẹ́ tiẹ̀ ṣe find out. Gbogbo orin tó kọ tó fi Marlian Record sí, ṣé wọ́n release ẹ̀ fún? Ṣé wọn sọ pé property record àwọn ni, àwọn ò gbọ́dọ̀ rí lórí chart Imolenization? Ẹ bá rò yẹn, wèrè yín. Wùnmí gangan ni wọ́n ṣàn target. Lẹ́yìn yẹn ti kúrò mbẹ̀ sìn, Ìyábọ̀ Òjó gangan lẹ fẹ́ ranjú mọ́, torí Ìyábọ̀ Òjó tó yẹ support ẹ̀ yẹn ò dáa. And mi ò lè blame àwọn other artists tí wọn ò dá sí, though I will expect one or two people. Mo like mummy kan báyìí tó sọ̀rọ̀, mo rí lórí page Yèyé Yínká tí ìyá yẹn sọ̀rọ̀ pé Ìyábọ̀ Òjó báyìí báyìí báyìí, àtàwọn kọ̀ọ̀kan tó ń jáde sọ. Some people are scared, they were scared that táwọn bá jáde sọ̀rọ̀ ńsìn, wọ́n lè máa wọn kọ́ bẹ̀rẹ̀ sí ní report account kọ̀sùn tó ń ṣe nìyẹn. Support Ìyábọ̀ Òjó kan kọ́kọ́ report account sọ̀rọ̀ in support of Ìyábọ̀ Òjó, kan wá sórí platform ẹ̀, kan wá troll ẹ̀, kan bẹ̀rẹ̀ sí ní ṣoríṣiríṣi fún ẹ. That might be the reason tẹ́ pé most artists, àwọn actresses or actors ṣe dákẹ́. Okay, wọ́n dẹ̀ lè máa pè lẹ́yìn kan máa throw support wọn fún at the back. It's not everybody ló máa wá throw support. Irú àwa ń sìn, àmọ́ nọ́mbà àṣẹ anything n táwa lè fi support náà ní ká tẹ live chat, ká sọ̀rọ̀ pa ẹ má dá wọn lóhùn o. You know that kind of thing. Ẹlòmíì ò ní access àti máa pè pé àpín mọ̀dà bye bye bye. So some people do. Wọ́n dẹ̀ ti sọ pé wọ́n máa worry. Ẹlòmíì bá ṣe ń sọ gbogbo evidences tó máa lò, tó máa fi help ara wọn, ló ń bá wá káàkiri lórí social media, ló ń bá gé, ló ń bá fine tune, ló ń bá edit, ló ń bá wá gbogbo ẹ̀pẹ́ yìí bá wo ẹnì ṣòǹbẹ̀ ẹ̀fẹ̀ la. So bóníkálùkù ṣe ń support ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣe ti understand? Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So táwọn artist yẹn ò bá àbá actress yẹn ò bá jáde sọ̀rọ̀, wọ́n lè ti lọ bá lẹ́yìn. Èmi dẹ́ lè má ní boldness yẹn láti bọ́ tàtẹ́ live chat pé báyìí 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 báyìí, ẹ̀rù ìlú máa bà mí pé wo mi ò fẹ́, mi ì fẹ́ kíní kan. Ṣe understand gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn? So ẹ tẹ́mi rí ni lórí DNA ni o tiẹ̀ make sense tó tiẹ̀ ti ṣe tẹ́jẹ́ ọlù ẹ̀jẹ̀ àdúrà, ẹ̀jẹ̀ kíní tó dẹ̀ lọ, forget. Ó sì ń tọ́ lè sọ sí òun ló lọ́mọ ẹ̀. Bó bá ya yín, ẹ sọ̀rọ̀ royalty bẹ́ẹ̀ dẹ̀ lè sọ. Ẹ gbàgbé gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń ja justice. You did nothing. You have not done anything. You have not done anything sí justice fún Mohbad yìí rárá rárá. You have not done anything at all. Royalty yẹn gangan ẹ tí bá wa sọ, báwo lẹ ṣe fẹ́ gbà lọ́wọ́ Mohbad àlọ́wọ́ Naira Marley? Kò sẹ́yìn tó kan DNA pẹ̀lú royalty tẹ́ fẹ́ jà fún. DNA or no DNA is out of the question. Ǹjẹ́ tí ẹ ti ṣe meeting pẹ̀lú Marlian Records gan? Ǹjẹ́ àwọn lọ́ọ̀yà yín gangan tẹ̀ ti pé Marlian Record pé okay o, royalties Mohbad, báwo ló ṣe jẹ́? Ṣáwọn Marlian Record ti dá wọn lóhùn? Ẹ bá wa sọ yẹn. Ń tẹ́ ìrànjú mọ́ nìkan ṣàsọ pé Wùnmí ló pa o, Wùnmí ló pa o, Wùnmí ló pa o. May God help una. Ìyábọ̀ Òjó will not say sorry o. Ah, don't say sorry o. Sorry ke, you gats say sorry, they will say you are the one that came to the social media. Tó bá yẹ kó rí VDM dàrú. The plan was she should come and say sorry. So when people are now stabbing her, abusing her, he will now come out as the savior. He will now come out and tell people that people should not abuse her. She was actually emotional when she said so. So why don't you table that in front of Naira Marley? Pé Naira Marley, she was emotional when she said this thing. Gbójú mbẹ̀. Why tí o sọ pé gbójú ń bẹ̀ fún Naira Marley? Why tó ṣe jẹ́ òun ló ń gba wájú, ló ń gbẹ̀yìn? Torí pé ó ṣàfẹ́ kí Ìyábọ̀ Òjó wá sọ kankan. Òun fight fún personal wàhálà tiẹ̀. Òun fight fún personal wàhálà tiẹ̀. Because if you can come out and tell us pé you knew she was emotional when she had the show, yet you don't want to add that to her, she was emotional, we let her go. But you are saying she should come and say sorry. Lẹ́yìn yẹn, people will now stop. People will not abuse. Ìwọ ni ìwọ ló ń control wa bá a ṣe fẹ́ react sí ọ̀rọ̀. Ó dìgbà tí VDM bá dìdàkudà sí Naija, á padà wá sọ fún yín nígbà yẹn pé ṣáà sọ fún yín, àtẹ̀yìn tẹ́ ń support ẹ̀, àtẹ̀yìn tẹ́ ẹ̀ wà lókè, tẹ́ ẹ̀ fọpọlọ sí, tó jẹ́ pé inú ń bí yín, èèyàn kan ẹ̀ ń bínú sẹ́yàn kan, ẹni téèyàn kan ń béèyàn kan ṣe, òun lẹ fi ń hùwà bíi kíní. Ìjọ tí VDM bá fèsì yín gangan, àwa làwa máa support VDM against yín pé go there, go there, go there.
Àwa la máa sọ fún pé carry go, bú dáadáa, bú wọn, fa wọn túrútú, tá a máa máa rẹ́rìn-ín. Ẹ jẹ́ kó máa gain ground, kó máa lọ. Ẹ tún ní tó tún ṣe, everyday ló máa ń gbé nǹkan wá. Tó wá Saturday, á ti gbé nǹkan wá kí gbogbo àwọn bloggers gé. Bí mo tí Davido ṣe fún nítorí ẹ̀ ti bàjẹ́. Ẹni tí ò bá like yẹn, àwọn tó bá ń ṣe kinní ò gbọ́dọ̀ bá ṣe. Ẹ jẹ́ ká gbọ́ ṣò ṣàyíjà rẹ̀, ká gbọ́ voice note mummy DJ Splash, àbí kí ló ń porúkọ ẹ̀? Mo ń bọ̀, excuse me please.
I'm really tired. I need to sort this out first before going to bed.
Smell. Smell, smell, smell.
So, mi ò rí inú yàrá mi mo wà, mi ò rí bí gbé fóònù mi sí.
Ẹ jẹ́ ká gbọ́ voice note o.
But we're going to listen to some voice notes from DJ Splash's mom. So please help me to share.
Mr.
Talk at the best.
Òṣà, bá mi gbóhùn sókè o.
So playing any voice note. Willie's posts now at said the naira coming from Iyabo Ojo. But when she came, she gave them 200,000 naira. 200,000 naira she promised, and sent it straight to the mother the same day. She then publicly posted the mother's account, not hers, so Nigerians could donate. Okay? Guys, you're not sharing. Invite people. Almost 3 million naira was donated according to them. Now you're complaining to Nigerians you lot expected more. They actually wanted more. They wanted more money. Oh my
Wọ́n máa jà ṣoore ṣe.
But okay, so Queen Willie said, but was Iyabo Ojo owing you people? Did she promise millions? No. Where was Naira Marley? Where was VDM? When this boy was sick? Exactly my point. Ẹ má fọ, ẹ má rò pé kinní tí bá ń sọ òyìnbó ń gbà mí bó ṣe máa ń rí nìyẹn. Ẹ má fọ rárá, a máa bọ́ sínú street very soon.
Wọ́n ní fóònù yẹn làwọn máa fi ń sọ ìbò pé má
Where was Naira Marley? Where was VDM? When this boy was sick and almost lost his mind, where were they? Ṣé bọ́dọ̀ Naira
Exactly, Mummy Funke. She made them wanted to whitewash.
This is where we're driving at. And when this boy was sick, yeah, okay, I read that. The Splash mother said her son's mental state was caused by Naira Marley. Iyabo Ojo stepped in, even while VDM was bullying her at the time as well. She told you not to grant random interviews to protect you from being used for clout. You called that control? No, it's protection. Queen Willie Teraye tó ń ṣàlàyé. VDM is there promising you.
Òòṣà ò jẹ́ kí kinní yìí kó dùn rárá.
VDM is there promising you money only. So apparently, that got married. Please let me see your comments. Kí n ba lè mọ̀ pé wà ń bí pẹ̀lú mi. I'm not. You can see that I am tired. Normally 7 o'clock èmi ti sùn tèmi.
Pèpè tó dẹ̀ ń ṣe dáadáa, tó wà normal. Ah, Ọlọ́run, mo dúpẹ́, mo dúpẹ́ o, mo mọ̀ ọ́ lónìí ní dààmú láyé yín. Ẹ ti táì fún mi, ẹ̀yin ni mo rí tọ́lọ́run ń lò fún mi nínú ìdílé.
Ń bọ̀, Advert fẹ́ lọ lórí page yẹn.
Yín gan ni ó ṣe mọ̀ yín lé kò ní.
Ẹ̀yin wedding Priscilla ní voice note tí mo fẹ́ play fún yín. Ẹ máa gbọ́ lọ.
Ẹ̀yin wedding Priscilla.
Hello ma ọ Queen Mother, ẹ káàárọ̀ ma ọ. Orúkọ Jésù jọ tí ní dààmú o.
Èmi ò kí ń sọ̀rọ̀ jù. Ẹ máa ṣàǹbí báyìí.
Ìrìn àjò tẹ́ ń lọ tẹ́ ń bọ̀, Ọlọ́run àánú kò ní fi yín sílẹ̀ o. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀ o. Ẹ̀ní jẹ́ kúrò lórí àwọn èso yín o. Àwọn èso tó pèsè fún yín lórúkọ Jésù, ọmọ ọ̀dùnnú lọ́lọ́run máa ṣe yín fún wọn.
Ìyá DJ Splash ló ń sọ̀rọ̀.
Ọmọ ọ̀dùnnú ni mo ní jẹ́ ọmọ ìbànújẹ́ láàárọ̀ lójú ayé yín, lọ́sàn-án àti lálẹ́. Àwọn yìí mo ní jẹ́ ọmọ ìbànújẹ́ fún yín lórúkọ Jésù. Wọ́n máa dùn yín nínú ni. Èyí tó jọ́bìnrin yóò dùn yín nínú, èyí tó jọ́kùnrin yóò dùn yín nínú. Ojú ò wá ní tì í, ẹ wá ní ṣàṣetì. Ọlọ́run tó ti ń gbé yín ga, Ọlọ́run tó ti ń pọ́n yín lé, kò ní mú yín wá sílẹ̀ o lórúkọ Jésù. Ẹ ò ní dẹni rẹ̀ sílẹ̀. Ọwọ́ Ọlọ́run yóò máa wà nínú ayé yín ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń tẹ̀, torí pé ní gbogbo tẹ́ bá ti fi sí ayé tẹ́ báyìí, wọ́n máa gbà fún yín àtẹ̀yìn àtàwọn ọmọ yín. Ọwọ́ Ọlọ́run yóò máa wà nínú ayé yín. Ojú òde ní tì yín. Mummy, mummy, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìbá ṣe yẹn, dákun, ẹ dáríjì mí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, mi ya DJ Splash ni. Dákun, ẹ dáríjì mí. Ojú òní tì yín, ẹ ní dààmú láyé yín. Ẹ ti táì fún mi, ẹ̀yin ni mo rí tọ́lọ́run ń lò fún mi nínú ìdílé mi.
Àwọn ọmọ ẹgbẹ́ wa ṣe interview pẹ̀lú Very Dark Man recently.
Tọmọ mi wà lálàáfíà tí mo
Ẹ jọ̀ọ́, ṣé gbogbo yín gbọ́ ibi tó ti ní èmi ìyá DJ Splash ni? Ẹ rí àdúrà bó ṣe pọ̀ tó. Ẹ jẹ́ máa play ẹ̀ lọ.
Ẹgbẹ́ wa ṣe interview.
Please let me see your comments kí n ba lè mọ̀ pé wà ń bí pẹ̀lú mi.
Báwo èèyàn ṣe máa ń ṣe nìyẹn?
You can see that I am tired. Normally 7 o'clock èmi ti sùn tèmi.
Ìpè tó dẹ̀ ń ṣe dáadáa, tó wà normal. Ah, Ọlọ́run, mo dúpẹ́, mo dúpẹ́ o, mo mọ̀ ọ́ lóore. Wọ́n tá a bá ṣe lóore tá a bá dúpẹ́ bí.
Ń bọ̀. That's advert, sorry. Iye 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 pàǹpàǹ dìdìdì. Ẹ má bínú.
Mo mọ̀ ọ́ lóore. Wọ́n tá a bá ṣe lóore tá a bá dúpẹ́ bí olùsàkóso Mo dúpẹ́ o, ẹ ṣé o, mo mọ̀ ọ́ lóore o.
Ṣé ń gbọ́? Ẹ jẹ́ kí n mọ̀.
Ojú ò wá ní tì yín o, ẹ wá ní dààmú. Ah, ẹ ní rárí láyé yín.
Ọwọ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run yóò máa wà nínú ayé yín lọ́nà gbogbo, ní àgbogbo nínú ayé yín, nínú ayé àwọn ọmọ yín. Ojú ò ní tì yín. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọ̀rọ̀ DJ Splash, mo tún ní kí n ṣàlàyé fún yín o. Mummy, in fact, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ o. Irinṣẹ́ tó fi ń ṣiṣẹ́, a lọ sí inú fíjì ní ìgbà tá a máa fi dé, laptop ni o.
Ẹ máa wo bọ́n ṣe ṣí ṣọ́ọ̀bù lé Ìyábọ̀ lórí o.
Ṣùgbọ́n a dúpẹ́ pé àti ẹ̀sìn nílé tó nígbà táwọn ẹ̀sẹ̀ tó ẹ kẹ́nìkan, èmi ò pariwo ohun tó fẹ́ kẹ́nìkan kó rí mi lórí kíní mọ́ o. Àánú Ọlọ́run náà ni mò ń tọrọ o. Ìwọ́n tó ń gbé lọ, Ọlọ́run fi rẹ̀ mí padà. Ó fi ọmọ tọ́lọ́run máa fi ra padà nínú ayé mi ní o àti nínú ayé ọmọ mi. Ó dàgbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, mummy, ìdí snooker tó tún padà sí ṣéǹjì tó wà lọ́wọ́ ẹ̀mọ́ náà kí á tó fowó kùn.
Ẹ jọ̀ọ́, ẹ máa bá voice note yìí lọ o. Like I said, èmi ò kí ń sọ̀rọ̀ púpọ̀ jù.
Exactly, Mommy Funke, that's what I'm expecting. Ká máa wò ná pé yóò máa jáde.
Ẹ máa bá voice note yìí lọ. Ṣé gbọ́n nǹkan tí ìyá DJ Splash sọ bẹ́ẹ̀?
That whitewash was a trap to pull Ìyábọ̀ Òjó down. Exactly, Mommy Ọláyínká Ìdúrókẹ́.
Ó ní pé snooker ló tún padà sí lẹ́yìn tó ti gbà.
You know what I feel they did? Sorry, man. What I feel they did was when they asked her to come over to Abuja, they wanted to coerce her, and to in saying, oh, she's sorry to Naira Marley, and then they wanted to, like, because of how will I put it? Because of one thing or the other, they will act. The police will act like, oh, they are trying to solve the issue, and then what do Naira Marley want? Since Naira Marley is the petitioner, right? They will not say, what are any petition need? Then they will not say, Naira Marley money, oh, that go apologize to phone. They too will not say, mommy, kini kan apologize. Ẹ jẹ́ kí gbogbo ẹ̀ tán, kò easy, kini kan. Maybe that's when she now said, okay, ah, Naira Marley, tó bá fi pé show tí mo ṣe yẹn o, ó bí ẹnu o, má bínú o. Do you understand? Then VDM, ah no, she has to go and do it publicly. She has to go and ṣe kini kan kini kan. Ṣe you understand nǹkan tí mò ń sọ? Oh. Má bínú, mi like what I'm not in my relationship in the kitchen. I don't like it. And you have to open your window. You understand? Òun ni mo rí tó ṣẹlẹ̀ yẹn. So gbé tí VDM wá ń ṣe yẹn, all na just pé kó má dàbí pé òun ò sí bí àbó òun ò lọ apá ni. You can't actually force anybody to say sorry to anyone, especially tẹ́ni yẹn bá lóun wà guilty. The worst you will do is, okay, lọ́n porúkọ ẹ̀, ẹ lọ sí court. Moreover, Naira Marley ti lóun ti gbọ́, wọ́n ti parí ẹ̀ ń bẹ́ẹ̀. VDM ló rán ṣánṣán torí pé ó fẹ́ fi pull crowd, ó dẹ̀ fẹ́ fi wá jẹ tíṣọ̀nù, ó dẹ̀ fẹ́ wá jẹ ojú Ìyábọ̀ Òjó níta. Kan tó ṣẹlẹ̀ nìyẹn.
This is after Priscilla's wedding. After Priscilla's wedding. Thank you very much, Chef T. After Priscilla's wedding, òun ló send voice note yìí. Ẹ máa gbọ́. Ó ti padà sí di snooker. Ó dà kó tún ti ń fa kùkúyè skúṣì. Ẹ máa gbọ́ lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá ń tag Amẹ̀bọ̀. Mo tẹ̀lé send ẹ̀ sàmẹ̀bọ̀ fúnra mi.
Wọ́n lọ ra laptop mi tó ń gbé lọ ní ẹ̀rọ ní snooker tó máa ń ṣe kí ní ọ̀sán àbẹ̀ tó ní tọ́rọ́ kọ́bọ̀. Nígbà tẹ́tẹ̀ wá ó tẹ́ fẹ́mi náà gbà yín, mo fi bẹ̀rẹ̀ business wẹ́rẹ́wẹ́rẹ́. Gbogbo àyè ni mo fi ń ṣe POS. Ṣùgbọ́n nínú oṣù tó lọ, mo ṣàdúpẹ́ àlàáfíà. Àwọn àgbẹ̀ alágbèédá, wọ́n tún wá ṣe transfer lọ́wọ́ mi tó jẹ́ pé wọ́n tún bá ní ìwọ̀nba ohun tí mo tún fi ń ṣiṣẹ́ kò sí lọ́wọ́ mi mọ́, ṣùgbọ́n mo dúpẹ́.
Òun gan gbóná, ẹ bó ṣe ń yọ àwọn tó máa ń sú mi lọ́rọ̀ àwọn kìíní mi ẹ́. Ìgbà tẹ̀ ti download ẹ̀, tí bá download ẹ̀, ó máa clear. Ẹ má bínú, wọ́n ń ṣe advert ni. Wọ́n bá ti parí advert ń sìn, màá tún bá yín yí sókè.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àti ẹ̀wà lálàáfíà, bẹ́ẹ̀ ni kò dẹ̀ sí wàhálà. Ó dẹ̀ rí inú mi ń dùn. Ẹjọ́ mọ́ mi, dẹ́kun ṣàánú mi. Ah, mo mọ̀ pé tọ́lọ́run bá lò yín fún ayé tóun ti dààmú mi o. Mo mọ̀ nígbà tí mo bá nígbà tẹ̀ yọwọ́ ń bẹ̀, èwo ni wọ́n rójú tú, wọn ò rójú tú ẹ̀ ẹ́, wọn ò rójú tú ẹ̀ títí tèmi.
Ẹ̀wọ̀n ya DJ Splash bó ṣe ń gbọ́rọ̀ lẹ̀.
Ẹ má wà ní mọ́ wá ṣiṣẹ́ mi. Àánú ni mo fẹ́ lọ́dọ̀ yìí. Ẹ dàpọ̀, ẹ wò mí ṣe láàánú, ẹ wò mí ṣe láàánú. Iṣẹ́ tèmi gangan gan bàálà tó bá ti dúró, tẹ́ ẹ bá ti fún yẹn ní ohun tẹ́ ẹ máa máa jẹ́, ọkùnrin yẹn máa balẹ̀ mọ́ mi. Iṣẹ́ ní pàtàkì. Níta ní kọ̀tún náà mo ti ń lọ ṣe PS o, tí mo gbà yìí sílẹ̀gbẹ̀ẹ́ títí o, mo máa yí wọn ní bó ṣe máa ń gbà wọn yẹn ní mímọ́. Ó dẹ̀ wá ṣe transfer gbà mí, mo lè kó 400 lọ, mo lè kó 300, ó dẹ̀ wá ṣe transfer 150 mọ́mì. Ó dẹ̀ ṣe fake transfer fún mi, ó dẹ̀ gbowó lọ. Ó lọ tán èmi tó ṣe máa gbà bẹ́ẹ̀ ló ṣe máa ṣe, bẹ́ẹ̀ ló ṣe máa ṣe. Mo bá
Ẹ ṣé 150 ní capital DJ Splash ni?
Torí pọ́n gbà mí ní DPS.
Ẹjọ, POS tí mummy DJ Splash ń ṣe, ṣé 150,000 ní capital kan ń ṣe ni? Ládùúrú two point something million, 500,000, 200,000 tó gbà, ṣé 150,000 ní capital wọn fún kí ló ń porúkọ ẹ̀, fún POS tó làwọn ń ṣe ni? Torí kò yé mi.
Èmi ò wá tó fẹ́ lọ síta mọ́ wípé mo tún lọ sí PS, kò tẹ̀ kó sóò tí mo fẹ́ mú lọ. Àánú Ọlọ́run ibi tí mo ráyè sí níwọ̀nba kékeré báyìí tí ẹ̀rọ yẹn ti rọra rárá àwọn nǹkan wọn bá síbẹ̀ kí n bá bàtà pure water mìíràn sí nǹkan kéékèèké tó yẹ pé ìyípadà rẹ̀ á bá èmi náà.
Ẹ wá mú
Ẹjọ́, nítorí Ọlọ́run, mummy, Ọlọ́run bá ní mo fi bẹ̀yìn, dẹ́kun ṣàánú mi o. Ojú ò ní tì yín o. Ẹni tẹ́ bá náwó sọ̀rọ̀ ẹ̀, Ọlọ́run ti náwó sọ̀rọ̀ ẹ̀ ní o. Ẹ̀ wá ní ṣàṣetì o. Ẹni ńlá ní Láwùjọ, níbi gbogbo, lọ́nà gbogbo.
Ṣé rí bó ṣe ń bẹ̀bẹ̀?
Queen Mother, àánú Ọlọ́run ní fi yín sílẹ̀ o. Àánú Ọlọ́run ní fi yín sílẹ̀.
Sílẹ̀, àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà yìí, ẹ̀yin the best. Kì í ṣe tọ̀wọ́ ẹnu ẹjọ́ ká mú tirọ́ kúrò wípé ah, the best, pàápàá jùlọ nípa ìyàwó tẹ́ ṣe fọ́mọ yín àti ìlú ẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n dẹ̀ nígbàgbọ́ àti ìdánilójú pé tèyí ọkùnrin yẹn ó ti máa dùn jù bẹ́ẹ̀ lọ. Lọ́dọ̀ yẹn wà ní ṣàṣetì.
Ṣé gbọ́, pàápàá jùlọ ìyàwó tẹ́ ṣe fọ́mọ yín. This just tells you this was right after Priscilla's wedding. Are you
Tatiana White said, pro intimidation and coercion. I bet they will not have fulfilled their own part of the deal. Exactly. They will still come after our legacy. Exactly. God bless you, Tatiana. God bless you for this lovely comment. Exactly. Nǹkan tó máa ṣe fún yẹn.
Are you with me, guys?
Lọ́dọ̀ yẹn wọ́n wà nífẹ̀ẹ́ lómi ọ̀rọ̀ kò yín kó jíjìn nípa yín.
Mama Adeola Samson, yes,
Aṣíwájú yín kú lágbára Ọlọ́run. Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Dákun, ẹ wò mí ṣe láàánú o. Ẹ dákun, ẹ má wo tiwa ní má wo tiwa Ẹ dákun, ẹ ṣàánú fún mi.
Ọmọ ẹlẹ́wàá ṣe interview lánàá.
Tó dákun náà bá tó bá gbọ́rọ̀ ni gbogbo àwọn ọwọ́ kọ̀ọ̀kan tó dáwọ́lẹ̀ kò ní mo dẹ̀ máa ń pariwo fún, ṣùgbọ́n tó àṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tí wọ́n bá ká wa mọ́lé náà lọ́jọ́ yẹn, tó bá ṣe bábá kankan mi ń pariwo ara mi o. Ẹni tó kún gbogbo fọlọ́run ni àsìnlé àlọ́fíjì ni wọ́n dẹ̀ wọ́n jálẹ̀kùn, wọ́n gbé wọn laptop, wọ́n gbé irinṣẹ́ nìkan gbogbo tó lè ṣàánú lé wọ́n ṣàlọ́ nígbà wọlé labalẹ̀kùn ṣíṣí làbálẹ̀
Wọ́n tún jálẹ̀kùn. Ẹ má bínú. Alákọ̀ọ́kọ́, wọ́n gba 150,000 fake transfer. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n lọ fíjì kan tó dé, wọ́n jálẹ̀kùn. Ẹ jẹ́ ká máa wo ohun tó máa tún ṣẹlẹ̀ lẹ́lẹ́ẹ̀kẹta. À ń gbọ́.
Làwọn yẹn bá bá wọlé lárí pé tó wọ́n ti wá, wọ́n ti lọ. Àdúgbò ń tọ́lọ́run ṣe òun náà dẹ̀ má lè jẹ́ ààrẹ tó ń torí Ọlọ́run. Mọ́ mi ojú òní tì yín o. Ẹ dákun, àánú ìrànlọ́wọ́ tẹ̀mí ó fi máa ríṣẹ́ tèmi ṣe é, tójú òfin ní tìtì ní tọrọ jẹ mọ́ náà ní kẹjọ kẹ ṣe fún mi. Ẹjọ́ mọ́ mi, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ọlọ́run, ẹ káàárọ̀ o. Àkójọ ta mọ́mí, Ọlọ́run wà pẹ̀lú yín o. Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Ẹ rà àánú gbà o. Ẹ dákun, ẹ má gbàgbé mi o. Ọ̀rọ̀ mi ṣe láàánú olójú.
Mi ò fẹ́ interrupt torí àwọn tán bá máa
Kò ní fi yín sílẹ̀, kò ní fa àwọn ọmọ yín sílẹ̀ o. Ọmọ ẹ̀jọ̀, ẹ dákun torí Ọlọ́run, ẹ má gbàgbé mi o. Ẹ dákun mọ́. Ìlú màá káàárọ̀ máa o. Ẹ ṣé, mo dúpẹ́ máa o. Kún ìmọ̀dà, ojú òní tì yín o.
Ẹ ṣáà ń gbọ́.
Orúkọ Jésù, bí ò ní bá yín o, àtẹ̀yìn àtọmọ àtìdílé yín, wàhálà àdàmú ò ní bá yín o. Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Ẹ ti wà lókè lórúkọ Jésù, ẹ ò ní jábọ́ o. Mo gbàdúrà fún yín lórúkọ Jésù mi tó gbàdúrà fún yín o. Ẹ ò ní kúkú òjijì. Ẹ ó jèrè àwọn ọmọ, ẹ jẹ àwọn ọmọ, ẹ ó gbó, ẹ ó dàgbà lórúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run kò ní fi yín sílẹ̀ o. Gbogbo ibi tẹ́ bá ti fẹsẹ̀ yín tẹ̀ báyìí, Ọlọ́run á máa gbà á fún yín. Lórí ilẹ̀ ayé, ẹ ò wá ní ṣìrìn. Lórí ilẹ̀ ayé, ẹ ò ní ṣìlẹ̀ tẹ̀. Gbogbo ẹnikẹ́ni, ènìyàn kénìyàn tó bá lépa yín fún bí lórúkọ Jésù, bí máa bá wọn ní o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Before I proceed further, because we are nearly at the end of the voice note, before I proceed further, in this life, before you help somebody, someone said, I think it's D1 or Mario, one of them guys said, always pray first.
Ẹ ń gbọ́.
Ask for spirit of discernment.
Ọlọ́run ṣàánú. Oshinobi Adebola, Mama is calling.
Before you help
Happy Sunday. Olayinka Ibironke, happy Sunday, ma.
Guys, don't mind my face. I'm really, really tired.
If you're dealing with someone that's talking like this woman, be very careful.
I just needed to do
In her speech, you can tell she's anywhere belle face.
I needed to do this.
Go. Ah, how can I kiss the person under this comment?
Always pray for spirit of discernment.
One kiss for you, ma. They always have entitlement mentality, ungrateful mother and children. Ungrateful mother and children.
Ask God to guide you,
God bless you. But this your son too for Iyabo.
to lead you in the right path, such that the people you're going to help
Mommy Azan. Shinobi said Mama is calling Iyabo mommy while Omokola Iyabo Ojo.
are not going to turn against you tomorrow.
Abẹ́rẹ́. Imagine the sign of entitlement for Ma.
I posted a receipt of the very first payment Iyabo Ojo made to DJ Splash's mom, 500,000 from her own pocket, not from donation.
Oliver Twist always asking for more. Olójú kòkòrò. Mommy tó yọ lábẹ́ ẹ má bínú ma. That's their prayer. Ẹ ní jábọ́. Ẹ ní jábọ́ náà ni. Sí sister Ìyábọ̀ dáràn lọ́wọ́ wọn.
And when Iyabo would post anyone's account, she posted DJ Splash's mom's account.
Àkànbí Esther, ẹ bá wa bí wọ́n máa o. See her talking like a typewriter. Run for these people. Bẹ́ẹ̀ ni ọmọ mi Azan. Ìjà máa gbọ́ lọ.
They donated over 3 million.
Imagine over 3 million.
And quite recently, in June, when was June? Last month, or 2 months ago, Iyabo sent 200,000 to this woman.
Why again?
June in Lembe. It's just over a month ago. Kò wá ń ṣe DJ Splash nìkan àtòun, bóyá ẹ̀gbọ́n ẹ̀ ní, bóyá àbúrò ẹ̀ ní, àwọn méjèèjì.
Sorry, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan bí ṣe rí pé reason tó jẹ́ pé most people tó bá ṣoore, wọ́n kàn máa ṣe, wọ́n máa lé wọn dànù. Àwọn èèyàn kì í ṣoore. Ok, kí ló tún wá kù? Ah, ìyá mi jọ, mo nídìí 200,000 ní. Ìwọ tó dẹ̀ wá béèrè 200,000 lọ́wọ́ ẹ̀, ó mọ̀ pé 200,000 lè tọ́ ṣòro wọn. You want to give them more so that they can be stable. Wọn ò ní lè máa lọ káàkiri, lọ máa wá kíní kiri. When you now do more than the 200,000 for them, nínú thinking ọpọlọ títí wọn tó yẹ káwọn wò pé ha, 200,000 tábìrì lóòótọ́ ò lè help wa, but ẹni yìí tún ṣe more than 500,000 fún wa, ẹ jẹ́ ká mọ̀ lóore, ẹ jẹ́ ká ṣọ́ra wa o. Wọn ò ní ronú lọ bẹ̀ yẹn.
200,000 lọ béèrè, 1 million ló fi fún wọn, àbí? Automatically wọ́n wá máa ṣe pé wọ́n wá lo owó yẹn báṣubàṣu, wọ́n rò pé àwọn máa padà wá bẹ́ẹ̀, especially tó bá ti jẹ́ public donation ti wà bẹ́ẹ̀. Irú issue tí wọ́n máa ń gbé ko Dorcas Adéyínká nìyẹn. Òru ẹ̀ ní nǹkan tí DJ Splash àtàwọn ọmọ mi ẹ̀ ń ṣe fún Ìyábọ̀ Òjó báyìí. Torí ẹ̀, truly truly, èmi gan wá, èmi wá believe inú bẹ́ẹ̀. Anybody bá wá tó bá ní ẹjọ́, mo ní di 20,000, ẹ fún ní 20,000, kó má bá tiẹ̀ lọ, kó má pàdé mọ́. Mo mọ̀ pé inú rẹ wa ò ní, a máa fẹ́ wò beyond that, but I think with all these things tó ń ṣẹlẹ̀ ń sìn, if you come and ask for 20,000, it is that 20,000 that people should give you. If you come back again, they should send kán lé ẹ dànù, kẹsẹ̀ ẹ má dúró, kán lé ẹ tefetefe, because tó bá tá bá ní ká máa wo ṣe báwọn èèyàn ṣe ń ṣe, kò tí ẹ yẹ kẹ́ni kankan máa ṣoore. Ó kẹ́ pé bọ́lọ́run ṣe ṣẹ́dá ìbọ́lọ́run ṣe dálé ayé nìyẹn. Kò sí bó ṣe fẹ́ ṣe, o gbọ́dọ̀ ṣoore. Tó o bá ṣoore, o tún ti ṣẹ̀ sọ́lọ́run. Dá máa gbọ́ òòṣà lọ.
Wọ́n jọ lọ ṣe kéńtà Ìyábọ̀. Though they are irrelevant, but it is just a lesson for all.
Òòṣà ò sọ̀rọ̀ sókè. Ẹ má bínú.
Do you understand? Ọ̀rọ̀ wọn yẹn ìṣepẹrẹ ni o, but it is just a lesson for everyone to learn from. Do you understand?
Ìyá sì wá ń tọrọ owó àwọn ọmọdé.
They've promised them heaven and earth. They've promised, apparently, wọ́n ní VDM ti gbalé fún DJ Splash.
Ẹ kó gbà.
All those things. Òun ló fi tàn láti wá pa irọ́.
Ẹ jẹ́ kó gbà, kó máa tó expire.
Now, táwọn èèyàn ò bá ṣoore mọ́, ṣe máa rí wọn bá wí?
Ọdún kan ni.
Ṣe máa rí wọn bá wí? So you see, this woman can go and do you want to tell me she's not aware of what's going on online?
Kò ní lè jáde. Àwọn ọmọ ẹ̀ máa ṣe.
Is she not aware of what is going on right now?
She will not come online and talk.
Ẹ ṣe jẹ́ kójú òtí lójú òní tẹ̀yìn náà o. Mo dúpẹ́, mo ti rọ́wọ́ Ọlọ́run lórí ilẹ̀ ayé ẹ̀ ò ní Ẹnikẹ́ni ènìyàn kénìyàn tó bá lépa yín fún mi lórúkọ Jésù, bí màmá bá wọn ní o.
Ẹ jẹ́ ń dá padà sẹ́yìn. Ẹ máa gbọ́ bí o, ẹ gbọ́ bí dáadáa o.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Bí ẹ ṣe jẹ́ kójú òtí lójú òní tẹ̀yìn náà o. Mo dúpẹ́, mo ti rọ́wọ́ Ọlọ́run, mo ti rọ́wọ́ yín o. Inú
Ẹ gbọ́. Mo ti rọ́wọ́ Ọlọ́run,
Mo ti rọ́wọ́ Ọlọ́run, mo ti rọ́wọ́ yín. Wọ́n ti send owó sí i.
Ìyábọ̀ ṣì ń send owó sí wọn.
Ògo ògo ayé mi said, àbí make you give them 10K. Ẹ̀yin tún kálá.
Ìyábọ̀ yìí ń send owó sí ìyá DJ Splash.
Imagine. Olùkọ́ ti ṣe wọ́n lóore kan nìyẹn o.
Ẹ̀rí kó ga
Wọ́n máa tẹ̀ bá
Ayé mi, ẹ ṣé, ẹ ṣé, mo mọ̀ ọ́ lóore o.
Ẹ jẹ́ n bá yín dá padà o.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Bí ẹ ṣe jẹ́ kójú òtí lójú òní tẹ̀yìn náà o. Mo dúpẹ́, mo ti rọ́wọ́ Ọlọ́run, mo ti rọ́wọ́ yín o nínú ayé mi. Ẹ ṣé, ẹ ṣé, mo mọ̀ ọ́ lóore o. Ẹ̀yin lẹ dùn mí nínú, ẹ̀yin lẹ tún jẹ́ kí n tún lọ yáwó ẹ̀yin gúrúmì mọ́ o. Ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tì yín. Ẹ ṣé gan-an.
I want to lay so much emphasis on that part.
Ẹ jẹ́ má
Ẹ má gbọ́ o. I want to lay so much emphasis.
Ẹ ò ní jábọ́ o. Mo gbàdúrà fún yín lórúkọ Jésù mi tó gbàdúrà fún yín o. Ẹ ò ní kúkú òjijì. Ẹ ó jèrè àwọn ọmọ, ẹ jẹ wọn ọmọ, ẹ ó gbó, ẹ ó dàgbà lórúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run kò ní fi yín sílẹ̀ o. Gbogbo ibi tẹ́ bá ti fẹsẹ̀ yín tẹ̀ báyìí, Ọlọ́run á máa gbà fún yín. Lórí ilẹ̀ ayé, ẹ wà ní ṣìrìn. Lórí ilẹ̀ ayé, ẹ ò ní ṣìlẹ̀ tẹ̀. Gbogbo ẹnikẹ́ni, ènìyàn kénìyàn tó bá lépa yín fún mi lórúkọ Jésù, bí màmá bá wọn ní o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Bẹ́ẹ̀ ṣe jẹ́ kójú òtí lójú òní tẹ̀yìn náà o. Mo dúpẹ́, mo ti rọ́wọ́ Ọlọ́run, mo ti rọ́wọ́ yín o nínú ayé mi. Ẹ ṣé, ẹ ṣé, mo mọ̀ ọ́ lóore o. Ẹ̀yin lẹ dùn mí nínú, ẹ̀yin lẹ tún jẹ́ kí n tún lọ yáwó ẹ̀yin gúrúmì mọ́ o. Ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tì yín. Ẹ ṣé gan-an. Nọ́mà wọ́n níbi tí ẹni ẹ máa lọ níbi ọ̀rọ̀ Naira Marley.
Kí ló ṣẹlẹ̀?
Bó bá ṣe jẹ́, ẹjọ́ mọ́ mi, ẹ jẹ́ kí mi náà gbọ́ ọ. Bóyá nǹkan tó
Ẹ jẹ́ ń dá padà sẹ́yìn.
Ẹjọ́ má bínú mà. Wọ́n níbi tí ẹni ẹ máa lọ níbi ọ̀rọ̀ Naira Marley yẹn, bó bá ṣe jẹ́, ẹjọ́ mọ́ mi, ẹ jẹ́ kí mi náà gbọ́ ọ. Bóyá nǹkan tó wá náà máa wà bí ẹ̀, tàbí bóyá ẹ bá nídìí kankan láti béèrè tó dà sí lè béèrè kí lè máa dá yín lóhùn. Ẹ ṣé mọ́ mi o, ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tì yín o. Ẹnì kàgbákò ẹ̀ ní dààmú o, ẹ̀ní ṣẹ́jọ́ dá sí o lágbára Ọlọ́run.
Ẹ rí i pé ó tún òun
Ṣẹgbọ́n nǹkan tí ìyá yẹn sọ mbẹ̀ yẹn? Ó ní kí Ìyábọ̀ Òjó jọ, ibikíbi tí Ìyábọ̀ Òjó bá máa lọ, bóyá interview ló fẹ́ ṣe o àbí anything tó jẹ́ kó máa warrant pé kán béèrè question lọ́wọ́ òun as regard Naira Marley lórí ọ̀rọ̀ DJ Splash, ó ní kí Ìyábọ̀ Òjó kọ́ kó bá hesitate láti contact òun kóun mọ̀ o. Ẹ ti understand? As per pé olóore òun ni, òun náà dẹ̀ ready láti sọ̀rọ̀ pé báyìí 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 lọ́mọ òun go through lọ́wọ́ Naira Marley. Nǹkan tí ìyá yẹn ń try láti sọ mbẹ̀ yẹn nìyẹn.
Fúnra rẹ̀ ló tún ṣàdúrà. Ó ní Ìyábọ̀ ò ní ṣẹjọ́ dá sí o.
Àbí o?
Àbí Ọlọ́run má jà ṣẹjọ́ dá sí òun lọ́rọ̀ àwọn pípé yìí. Ṣe wá rí pé orí níwọ̀n, orí níwọ̀n. It is so annoying.
Very, very annoying.
Honestly, I'm perplexed. I don't even know what to say. Ideally, I would have waited till tomorrow morning to do this live broadcast, which máa farabalẹ̀ máa wá analyse ẹ̀ dáadáa. But ara ń rí mi.
Oh, she's still coming.
Ẹ mọ̀ kára máa ríyàn, ara ń rí mi. When I saw that interview, plus me hearing that wọ́n ní VDM ti gbalé fún, ah, ní pé kó má gbalé fún, but it just goes to show pé this boy sold his conscience.
Òun náà ni ó ṣe wá jẹ́ báyìí ló ń gbalé fún.
And it is sad. I was almost half asleep. Mo tẹ̀ tí ń sùn nìkan ṣọ̀rọ̀ half asleep. Mo ti ń sùn. I just came online to do this. This is someone tó ti ya wèrè tán. Gbogbo wa la rí bọ́mọ ìṣe rí. Gbogbo wa la rí bó ṣe rí. For those of you that are just joining, let me play the audio for you. I'll play the first part. Gbogbo wa la rí bọ́mọ yìí ṣe rí. Tó ti rí jàlàjàlà. So just allow me play this one more time and
Hello ma Queen Mother, ẹ káàárọ̀ ma o, orúkọ Jésù dúró.
Àṣàbí, torí ẹ̀gan, torí pé mo rí ẹ̀gan, mo ṣe wá tẹ̀ fẹ́ tún play back.
Tí ẹ ní dààmú o, kúrin àjò tẹ́ ń lọ tẹ́ ń bọ̀, Ọlọ́run àánú kò ní fi yín sílẹ̀ o, àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀ o. Ẹ ní jẹ́ kúrò lórí àwọn èso yín o, àwọn èso tọ́lọ́run pèsè fún yín lórúkọ Jésù. Ọmọ ọ̀dùnnú Ọlọ́run máa ṣe yín fún wọn. Ọmọ ọ̀dùnnú ni mo ní jẹ́ ọmọ ìbànújẹ́ láàárọ̀ lójú ayé yín, lọ́sàn-án àti lálẹ́. Àwọn yìí mo ní jẹ́ ọmọ ìbànújẹ́ fún yín lórúkọ Jésù. Wọ́n máa dùn yín nínú ni. Èyí tó jọ́bìnrin yóò dùn yín nínú, èyí tó jọ́kùnrin yóò dùn yín nínú. Ojú wa ní tì yín, ẹ wà ní ṣàtì ṣàṣetì. Ọlọ́run tó ti ń gbé yín ga, Ọlọ́run tó ti ń pọ́n yín lé, kò ní mú yín wá sílẹ̀ o lórúkọ Jésù. Ẹ ò ní dẹni rẹ̀ sílẹ̀. Ọwọ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run yóò máa wà nínú ayé yín ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń tẹ̀, nítorí pé ní gbogbo tẹ́ bá ti fẹsẹ̀ ayé tẹ́ báyìí, wọ́n máa gbà fún yín àtẹ̀yìn àtàwọn ọmọ yín. Ọwọ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run yóò máa wà nínú ayé yín. Ojú òde ní tì yín. Mọ́mì, mọ́mì, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bá ṣe yẹn, dákun, ẹ dáríjì mí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, mi adíje síláàṣì mi, ẹ dákun, ẹ dáríjì mí. Ojú òní tì yín, ẹ ní dààmú láyé yín. Ẹ ti try fún mi, ẹ̀yin ni mo rí tọ́lọ́run ń lò fún mi nínú ìdílé mi láti jẹ́ kí ọmọ mi wà lálàáfíà yẹn gan ni o, tó ọmọ mi wà lálàáfíà tí mo rí pé tó dẹ̀ ń ṣe dáadáa, tó wà normal.
Ẹ gbọ́, woman yìí admit pé Ìyábọ̀ ló jẹ́ kọ́mọ òun wà ní àlàáfíà àtọ̀lọ́ Ọlọ́run. Ẹ gbọ́, ẹ máa mú key point nínú nǹkan tí woman yìí sọ.
Ọlọ́run, mo dúpẹ́, mo dúpẹ́ o, mo mọ̀ ọ́ lóore. Wọ́n tá a bá ṣe lóore, tá a bá dúpẹ́, bí ọlọ́ṣà kó ní lẹ́rù lọ ní. Mo dúpẹ́ o, ẹ ṣé o, mo mọ̀ ọ́ lóore o. Ojú wa ní tìyín o, ẹ wà ní dààmú, ẹ ní ráyé láyé yín. Ọwọ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run yóò máa wà nínú ayé yín lọ́nà gbogbo, ní àgbogbo nínú ayé yín, nínú ayé àwọn ọmọ yín. Ojú òní tì yín. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọ̀rọ̀ DJ Splash, mo tún ní kí n ṣàlàyé fún yín o. Mọ́mì, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A ti gbọ́ gbogbo àwọn bíbà yìí lẹ́ẹ̀kan, wọ́n tún tún play again. Màá gé ògbà àwọn obìnrin, màá gbé sórí page mi so that a lè tún gbọ́. Ẹ jẹ́ n play díẹ̀ nínú kíní Daddy Freeze tí mo fẹ́ play ká tó máa lọ. Okay, ká tó máa lọ, ẹ jẹ́ n play díẹ̀ nínú kíní Daddy Freeze fún wa, because wọ́n ní ọ̀gá Polo kó wọn àti ọ̀gá Polo ṣe interview kan, so I just wanted to listen to it then. Exactly o, God bless you, Sister Layomi. Ọkùnrin mo máa sọ, mo ní tó bá pé Naira Marley ti apologize fún Nigerians ni bọ́n ṣe treat Mohbad, à ní sí bíbá ilé ni. Naira Marley gangan ló yẹ kó wá bẹ gbogbo wa pé ká má bínú. Ẹ òun gan ló yẹ kó pe pé ní kó má bínú. Wọ́n wá ní kí Ìyábọ̀ Òjó wá máa ṣe sorry sorry kọ́ sorry ni. Ẹ jẹ́ á gbọ́ Daddy Freeze díẹ̀ pẹ̀lú interview pẹ̀lú ọ̀gá Polo.
Now, there's something I want to say. This boy issue, this late Mohbad issue, I know that the father, for instance, sorry to say, I hate to say somebody does not have money. I know that because of the economic status of that boy's father, that man wasn't treated fairly. Am I saying the man is right 100%? No. But what I'm saying is, let us face justice. If that man was somebody that have level, the way Nigerians oppress that man, it will not happen.
Let me say this without mincing words. I stand 100% with the statement that I made. And in fact, I was trying to be nice, to be honest. Because if I want to really say my mind concerning how unfair, so unfair they treated that woman, I will talk some kind of things and people will say yes. For instance, I don't want to say more the call person papa as example. But I see for comment section, somebody write say, if na Davido papa, na be this person, what they call him, Mohbad papa. You go don kill pikin before they call am say make you come see body for ground. When I mean, if pikin go don kpai before they call am, they no go try am. This life, na the way wey person take you, na so e go take treat you. You understand me? So not just maybe the man's behavior.
Is more to do with the so much disrespect that they have for that man naturally. Do you understand me? See, on a normal day, person no fall from heaven, he get family, even before he marry you. And no matter what dey happen before then, after this, after the man come give his own testimony, yes, make you reason am, my brother. This one na facts. Him father come house. He say he come meet a pikin is lifeless. He don kpai. Okay. He say, make we carry this pikin. Make we dey go where they go keep, make we dey go refrigerator. We go keep this pikin. They carry pikin, they go put for refrigerator. Refrigerator no gree collect. Because refrigerator say, okay, where the document? There's a process to this thing. Where the document? Police Ogbalegbe report to show say this person, oh, see wetin kpai am, see wetin kpai am. The man, according to the man, he reach there, he go station with him. See, DF, nothing, that man, no be suffer o. That man was dehuman. You know they say they dehuman human being. Do you know that a man, they carry a father put for inside ambulance motor, carry the one pikin dead body, they go station, reach station finish. They still tell am say the statement wey they want to discharge this pikin, make they give am paper, make they go put am for somewhere. They say he refused. They refused to give am the document. Since that time till now, my brother, nobody, even when somebody dey say it's a lie, even the wife of Mohbad today never dispute am. She never came out to dispute it, that the man did not carry his son's corpse and that the man did not make effort to put the son in a mortuary. The man made effort. So the man now said, having tried to do all this, e no work for him. Now, I'm not saying the man come go bury am, say maybe I just agree 100%. If the man come say, okay, he no go bury pikin, he wan find wetin kpai am, he wan do this, he wan do that, people go still condemn am. At the end of the day, they come say, okay, mistake o, some agree, you for not quick, you know, this one. At the end of the day, they allow the people to say, okay, let us collect this corpse back. They collect the corpse back. On getting it. Because the reason I'm saying all this, our Nigerian, especially our Nigerian women, sorry, ODF, I hate to digress. You know, say before now, people know me, I'm a girl's dad. For those who are seeing me for the first time, I'm a girl's dad. On this social media space, I have more videos of me supporting women than men. Even Daddy Freeze used to believe that I'm a supporter of women. The reason I have to take this,
Sabi o, single-handedly fought for. Me and I'm almost quarrel.
Thank you. Somebody is making noise there. Can somebody
Can you mute the person, the last person that just joined?
When you come live on the noise, mute.
Very dirty attitude.
Like, I dey office, I want to come shout to this kind of people.
I remove am. Who be this person wey join us, wey not dey make noise for ghetto?
Come and take your shoe out of here.
Ah, ó parí.
Brother, if I ever
So yeah, let me continue.
Mo gbọ́ jàre.
So what I'm saying is, I'm the kind of person that I'm against that. I support women. But one thing I've realized recently from this Mohbad case is this. I always tell people, every man has a mother or at least a daughter, okay?
Or a sister.
Or a sister. And every woman has a father or at least a brother or at least a son. So what am I trying to say? A lot of people are turning this to a gender debate. It is not a gender debate. We need to speak the fact based on available facts to all of us.
Mi ì mọ̀ tó bá yẹ pé bóyá ẹ̀ ń gbọ́ mi. So for like 2 minutes or 7 minutes tí bàbá ìbọ̀bọ̀ yìí ti ń sọ̀rọ̀, kò tí make any meaningful, kò tí ní any meaningful contribution tó sọ. Ó kàn perambulate ni. Mi ì tí understand nǹkan tó ń sọ. Bàbá Mohbad carry Mohbad go mortuary, they say come back, bàbá Mohbad, gbogbo ẹ̀ kò tí sọpọ̀ lọ́mọ. And this is how àwọn tó máa ń support unnecessary yẹn, nǹkan tó wọn ò lè pick point, wọn ò lè mú point kan kan dúró lé lórí, torí mi ò tí ì rí nǹkan kan tó ń sọ ní gbogbo.
Okay? Because it now become a topic for public conversation. So with that being said, I personally stand on my statements and I stand gidigba there, which is the truth, that this man was treated unfairly. And that was basically as a result of his economic status. That's all I know.
As he not get money, Stop.
Do you understand?
Okay, That's your take.
Thank you. Yeah, make I tell you something, eh? You see all these women when they come online, they talk say, for instance, for example, not say I support them, but listen, when they talk say, hey, make this one happen, make this one happen. If that man a wealthy man, eh, now they will first go support. Oh Lord, my God, what's happening today?
The useless
Ó sú mi o, 'cause wọn ò tí gbogbo wọn, wọn ò tí sọ nǹkan kan.
My God, what's happening today?
The useless people.
I'm always
Continue.
If this man get owo, eh? All these people with all this talk talk, you know. Of course, I know that some people believe that, okay, the man get young for body, maybe property matter, those kind of stuff. But let us consider the platform from which the man is coming. That man was a single father. You see, they say single mother suffer, follow pikin. That man demonstrated that he was a single father. You understand? He was the one that single-handedly trained that boy from the information we hear. And the mother cannot even dispute that. And nobody has come out to dispute that. Do you understand? So all these women, when they talk like this, so they should ask themselves one question before you insult that man. If your own papa, the papa wey born you, eh? Your own brother kpai for somewhere for your wife house, they come call you say the wife of that your brother, eh? Just call your papa after your pikin don die, say make come carry dead body. How will you feel? You were the girl when you dey comment for here anyhow. Are you not going to be the first person to say which kind of nonsense be that one? Why they not tell us when he dey sick?
Now, nǹkan tẹ́mi rí nínú ilé ni pé I don't think Wunmi called or they called Baba Mohbad's father to abi Baba Mohbad to come and carry his dead son. Of course, nobody, kò sẹ́ni tó imagine pé come and collect injection, nurse give him injection will lead to be tó lead sí. I don't know why people are not wọn understand nǹkan. Okay, ọmọ sick, ọkọ sick, ọdẹ kọ lọ pé nurse wọn ní kó wá fún lábẹ́rẹ́. Nígbà tí ń ṣe pé yàn jájẹ́, báwo ni wọ́n ṣe fẹ́ mọ̀ pa abẹ́rẹ́ tọkọ fẹ́ gbà yẹn, that's the last. Débi tó wá sáré fẹ́ pé ìyẹ́ àbí bàbá ẹ̀ pé ẹ máa bọ̀, ọmọ yín fẹ́ gba abẹ́rẹ́, dẹ̀ ṣeé ṣe kó kú o. I mean, kò make sense bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ yìí náà. Ìgbà tó rọ̀ dẹ̀ ṣe tán sáré dùn dìgbàdìgbà, the first thing ni láti save life ẹ̀ náà kó tó ronú pé àwọn fẹ́ pe bàbá àti ìyá kankan. Tó bá pé wọ́n rí life ẹ̀ dùn sìn, wọ́n á pe bàbá ẹ̀ pé máa bọ̀ ní hospital, ọmọ yín sì kó báyìí báyìí ló ṣẹlẹ̀ o, àbí? Ìgbà tọ́rọ̀ dẹ̀ di yam pepper scatter scatter báyìí, of course wọ́n máa pè náà ni pé bàbá, wàhálà máa ti dé o, ẹ máa bọ̀ o. So èmi ò rí nǹkan tó bad tá ń sọ di.
Why this will not happen? So what am I trying to say here? And I have even said in my first reaction that even the Wunmi girl, me not blame am 100% o. Abi did I not make sure I did that?
Yeah, you did. You did.
I even said the girl, because I still see her like a small girl. Daddy Freeze get a daughter, if not older than Wunmi. How many years Wunmi take senior my pikin? So what am I trying to
now?
Yes, I don't know, I go there 20 something there. So what am I trying to say in essence? The point here is that even as a young Wunmi girl, the statement that I made was not even to trash that girl. Was because when you come publicly like this, you want to make sure that you are able to, you know, contribute for other people to learn. That was the essence of my statement. My statement was not to condemn, neither to get anybody, you know, wanting one thing, you know. So all these small, small children, when they all those OS wey full comment section, so because many of them not get home training. Sorry to say, you know, I don't want, because if I really want to, you know, make my own known, eh, I will just go straight and attack una mother wey dey send una here, but I don't want to do that. The reason I'm saying that is that
No do like Daddy Freeze. Daddy Freeze attack people, mama and papa.
Yes, because all these small, small children here, their character, it's just you see them so now say they no get respect for their papa for house. I dey tell you yes.
No, just ignore See, you have every right to raise your topic, your point.
From their comments,
Please,
From their comments alone, you go know say they no dey respect their papa for house. Many of these, if you just look them, you go see that they be like when they finish from here now, they go stand for Lekki Phase 1. You understand me? You see that last time when I come to Nigeria now, as all those people I dey see for near that, as you just
Insurance feels better when you've just used Confused.
Wọ́n ti dáàbò bàbá, bàbá òmò tó bá sọ̀rọ̀.
You know say OS now, because they just get small data.
Those ones no be OS.
They will come here.
Those ones na full time Olo Asha. That one na Asha now.
Okay, that one different from OS. Eh?
OS na the one wey they come meet you, you go transact for phone. This one you dey pick them for road.
Thank you. So let's go back to the topic. So what we are saying here is that it's stupid for anybody at this point to say people don't have their facts when this matter have been on air for so long. Abi yes, Everybody don talk their own side.
Yeah.
I don listen to Wunmi. I don listen to Mohbad. I don sorry, Mohbad father. I don listen to All of them, everybody involved. And I come from a platform of neutrality because the truth of the matter is that I have no personal relationship with any of the parties involved. And I see things from a very unbiased mind and point of view. So, and I open my eyes, tell Nigerians, and seriously, if you know that you are among those people who did not treat that man well during that time, the only way to go at this point is to retrace your step, because you have either a father or a mother. You know, may wetin befall that man no go befall your enemy. Do you understand me? Because I am telling you that if that man had levels and money, do you understand me? This case for not go the way e go. To the extent that even Polo, you know, elder statesman, even made as far as saying, you know, giving good submission yesterday. And in his submission, he even concluded by saying, if to say na Mohbad father really strong, many things were dey corrected. They not listen to the man. That is the truth. And the only solution for this matter today, I ask myself, I almost DM DF because DF, to really settle this matter, I tell you the truth. Na Mohbad papa does still go back to last last. So I want you, DF, now, eh? What I wanted to tell you, the DM, let me just say it here for the whole world to hear, because I would have loved if Bros fit hear this one later on or you talk to him. Wetin they need to do, you know, they need to call Mohbad father. I said it yesterday and I'm saying it again. They need to go meet the man. You understand me? I believe, say, if you look the bros yesterday, from look, I don't know, his age and Mohbad's father age, they no go far at all. If they not be almost the same, or if you not even senior himself, last last. You know, say, if money no dey, man come old pass the age. You understand me? So don't be surprised say that bros still senior Mohbad papa. You understand? Or age mate or whatever. So what am I trying to say? He should try.
Even me and you and Mohbad papa, we no go too far from.
Thank you. But I'm just saying. So what am I trying to say? They should call the man. Do you understand? And let them know what this man, what does he really want at this point? When I mean what he wants, I don't know in mind though, but I will tell you some things wey I believe say he go really want. I no dey tell you lie. Number one, whether they like it or not, people don dey type am there. Number one, they will establish relationships.
Do festival season in the know with National Express and get a helping hand on and off.
Relationship to what?
Wey story go be, wetin you no go ask for normal day, you go need to ask for am. Not because that thing is important. However, people go feel now say na selfishness go make the man talk that one, no. But because of the way things don happen there, I will personally recommend that they discuss with the man, see how they can reach an agreement, then they will go ahead and do what Oga Polo talked yesterday, give the Mohbad a befitting burial. Do you understand? You know, so they should go ahead and do that. My brother, if you want to talk, I can allow you to talk. Oh. You know, this topic, the more people they talk, the more something dey come your head or you need to correct or impressions you need to add. So may I give the other person some opportunity to talk? I see somebody there.
Yes, my dear sister Abby.
Ah, I don't really want to say anything. If I'm the one you're referring to. Good evening, everyone.
You have to say anything. This one, which one we can't be quiet.
Why you can't keep quiet?
You have to
You see this, my brother, you've spoken so well, Mr. Bio. You see, this Mohbad case is very, very pathetic. I keep telling people, you see this generation of our youngsters, they are like, you see, parenthood, I keep telling people, parenthood is one of the most difficult assignments we have as human beings. And this, I've always felt for the father, though I don't know, I'm a Yoruba person. You, as a Yoruba person, in the first place, you're not even entitled to see your child's corpse.
100%. Even the elder one cannot see the younger one's corpse.
Yes. Even as I'm speaking to you, I lost my younger sister last year.
It, but I wanted you to speak first.
I could not see her. I'm not allowed to see her corpse. But you know, there are other tribes that is allowed, but in the Yoruba land, it's not allowed. And do you know this man, Mohbad's father, for me, anyhow they see it.
My own side. I don't listen to
what seems to be the person you are in a relationship with stand. Ah, you know, easy oh. But that's the only way you can bring peace.
Yes.
Because if you watch VDM video, VDM say now he will call Paul.
Yes, I watched his video. Yes, I did.
And for me, that shows that as Paul take come carry himself, He bring tension down.
Honestly.
Say, okay, Let everybody, let's hear what's going on.
Yes.
And for the first time, because if you say him come here, come begin to support, I'm not saying me, I go talk my own.
Please, ẹ má bínú. I think èyí tí mo fẹ́ gangan ni èyí tán ní Daddy Freeze ti sọ̀rọ̀ yẹn. Rubbish ni gbogbo nǹkan tí gbogbo wọn kàn bára wọn ṣe. Sorry. Sorry. Just that's it. Ẹ má bínú. I hope I'm able to get it ṣá. Ẹ má bínú. Sorry, sorry. Ṣé òun lè? No, ibi eight lè. Ń bọ̀. Ń bọ̀.
My people that I will not, I will be listening to you to bury my child. This late Mohbad issue, I know that the father, I know that because of the economic status of that boy's father, that man wasn't treated fairly. Am I saying the man is right 100%? No. But
Ń bọ̀. I'm trying, mo fẹ́ wá full kinní ni. I'm looking for the full thing.
Yeah, bro.
Because just want to be sure what Mr. Polo said. Dun, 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 dun. Dun, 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 dun. Josie sí Mohbad corpse wella. Àbí olùbọ̀ náà kan ló lọ túgbe sí morgue yẹn sìn tí yẹn wà ń bẹ̀. Ah, mi rí full episode yẹn, ó dẹ̀ ń dùn mí ṣá. I want that full episode of is this full episode I'm looking for? This full episode. Ah, me them, let me see if it's on YouTube. Hold on. Full episode o Mr. Polo àti Daddy Freeze yìí kankan ni mo fẹ́ gbọ́. Okay, I think this is it. Let's see. Dun, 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 dun. I think while away time now. Does anyone online? Please let me know, okay?
How you there, my brother?
I do, I do, I do. You know me and you don talk this Mohbad matter.
Okay, got mo fẹ́
When you been first talk about how he was going through a lot, so you give him a last show, if I remember correctly, for abroad, you know, you carry him go abroad and all that.
Yeah.
My own point in all of this is, from the look of all the investigation, all the evidences brought forward by everyone and anyone, police, family, celebrities, interviews, everything, I can tell you, Paulo, between me, you, and God, say Naira Marley and Sam Larry no get hand inside Mohbad demise. At least they were not within the last 48 hours of his life. And I think it is fair that we remove them from that narrative, and then we can now focus on another narrative, say that the BULLY, Mohbad, and all those things. Now, my own thought be that. Wetin be your thoughts?
100%. I believe that Naira Marley is not even the what I hear and what I'm seeing. Naira Marley is not even in Nigeria at that time. So there's no way Naira Marley will be part of. Do you understand what I'm saying? The pie of Mohbad. But I just feel it's high time. That's why even I saw this, I said, let me join. It's high time us as a human beings, as a father, to really think about this family. I just think, let's think about this family. I know that Very Dark Man is doing his best. I know that every other blogs are doing their best. Do you understand what I'm saying?
Yeah.
But what I really think, no matter what anybody say, do you understand? I believe that some people like me, I now know that it's a careless death or careless from the north, because we are human beings. We know that this kind of thing happens. You understand what I'm saying? It happened to me actually. That's why I don't bring doctor to my house. I don't. I will go to hospital first and do my checkup before, because I that
Because from wetin me I know of you, na London you grow for. You lived in London for 20 something years. Doctor no dey come person house. Nurse no dey come person house for London.
But the worst part of it, my own happened to me because that day the doctor came to my house to not or whoever they call them that in Nigeria. You know, the big man, I call them, come, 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 bring. I'm having fever, having this, and that day I didn't eat. I didn't eat at all.
And they gave you injection.
And they shoot me injection. That God the shot. So I understand it's a careless death. And what I'm thinking about is honestly, like a Very Dark Man that doing his own part. Let's really know what really did. If they can find the nurse. I believe the nurse didn't intentionally want to kill Mohbad. The way I hear,
I agree with you.
I hear everything that is going on. I don't think he's really wanted to kill Mohbad. I think it's a unfortunate that it happens.
Exactly.
And honestly, Nigerians, we really need to be human beings to the father of Mohbad, the brother to Mohbad, the wife to Mohbad, and the son for Mohbad. The other, and the mother for Mohbad. We really need to. This thing is no more game anymore. It's taking, everybody has opinion on this. Do you understand what I'm saying? And everybody want to lead.
Exactly.
What I'm begging Nigerians is, let's find a solution. Call everybody together. Bring everybody together. And let this guy, give him a beneficial, give him a complete Even Naira Marley and the
befitting burial. Sam Larry.
Sam Larry. Yes, if they have anything, bully or any whatever it is, the guy is gone now. We need to find a solution. We need to find a way to really. This guy no kills. Do you understand what I'm saying? He said, believe he's a.
Yes, I get
I listen. I'm a father as well. 2 years you haven't really given your son. Yeah, do you understand what I'm saying?
Yes, absolutely.
Why? Because we have been the police didn't do the job. I believe if police in Nigeria want to do their job, 1,000,000%, they will do their job. Do you understand what I'm saying? And they have already done their job and now say this is what happened to the case. So the only thing we can do is to find a way, like Very Dark Man that doing the interviews. I really want him to figure out how he can get the nurse so that at least the Very Dark Man fans can now know exactly what happened to the child, what happened at that die minute, at that last minute. And I believe that when the nurse is giving you injection, please, there's no way you nobody. I believe nobody will be there when a doctor is giving injections. Do you understand what I'm saying? I believe it's that nurse and the only Mohbad will be the only people. Do you understand? Because when I go to hospital and taking injections, do you understand?
Yes.
There's a small place they will tell you come in and you go there and take injection. No matter who you are with, they will never give you injection with. Do you understand what I'm saying? With anybody.
Yeah.
So what I'm begging Nigerians is, this is getting ridiculous. People that are saying, oh, people are using it to make money. People are using it to doing this. People are using it to doing that. I don't think it's the time anymore. We need to find a peace. We need to find a peace for everybody. We need to figure out the peace for everybody. Whether it's family of Mohbad, both the mom, both the dad, both the wife, both the... Do you understand what I'm saying?
Yes.
Let's find a peace to make sure that everybody is aligned to give this guy a beneficial burial. Because it's not fair. It's not fair. 100% I know that Mohbad, Naira Marley and the Sam Larry are not there.
See, You see, Polo, you senior me for this industry.
And 100% I know that.
Need a quick way to send money?
Kò fẹ́ gbọ́ nǹkan tí wọ́n ní Polo sọ ni.
And you senior many of us. And you have contributed to the industry. This kind matter, now elders like you, suppose arrange and make we just carry waiting una agree, carry am wrong. My own is, Naira Marley might not be the best person on earth, but there's also a lot of damage that has been done to him, his brand, his people. You understand? They've struggled for many years now too to get out of this stigma. Let's reunite the music industry. Let's start something in the name of Imole, where music moguls, where record labels will treat musicians fairly. Because me and you know that in this Nigeria, record label no they treat musicians well. People where they pay musicians, they know they treat musicians well. Even a story of a record label that was run by two twins and their brother, there are still problem inside.
Exactly.
So we can use Imole, which means light, to bring light to the situation in the music industry and help people avoid getting BULLY. In that regard, or in that way, the musician is protected and also the record label is protected. I agree with what you are saying 100%.
What I'm saying, this thing you are talking is fantastic, but it's not now.
Okay.
What I'm thinking, that is, let's find a peace. No matter who, which side. Like when I saw what is going on again with Very Dark Man again, with what he's saying about, it's not about that. Whether somebody there for what do they call that book of Or they understand what I'm saying? It's about No, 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 no.
I don't want us to talk about that. Make we no
I just want to. I'm begging everybody. Listen, I'm pleading with everybody. I'm just saying, this time around is not the time. This time around is, can we? Because what I'm trying to say, Very Dark Man, and there's a lot of them as well. I can't remember their names, but I know there's a lot of them fighting for this justice. Whether we like it or not, fighting for this justice. What I'm begging everybody that's fighting for this justice, let them find a way to bring the whole family together. And the only way they can bring the, because we cannot be dragging ourselves. Police has done their job. The inquest has done their job. And we have now find out exactly what happened.
Exactly.
But what I'm saying again, to make sure that the job they did is okay, let some parts interview that girl that the nurse is said, because nobody's talking about the nurse. Nobody has said they have interviewed, because I believe that nurse is the last person that saw Mohbad before he collapsed or he died. Do you understand? Let's find a way to find that nurse. And if a Very Dark Man will interview the nurse, that's my thing. But what I'm trying to say is, whatever it is, let's find a way to close it down. Just, do you understand what I'm saying? Than bringing this one, bringing that one, bringing, oh, the people that is this, the people that is that, this one happened, the other one didn't happen. It doesn't make any difference. Do you understand what I'm saying? It doesn't make a sense to me. What makes sense to me is to find a way to sit every department down, every part, whether it's the Wumi and the brother, the father, the mother, to make sure that really this thing is really painful. How can Nigerian cannot sort this thing out? Do you understand what I'm saying? Because everybody that want to sort, the another person will overshadow him. Oh, these people are not doing it right. This person is not doing it right. This person is not doing it right. Do you understand what I'm saying? And the person that want to do it right is still not, people are arguing with them as well. They are not doing it right as well. So which way to go? What can we do? But what I'm saying is enough is enough. As every man I am, I'm begging everybody that say enough is enough. And even like what you say, you don't want to talk. The truth is, Very Dark Man is on it as far as I'm concerned. Let him follow it up. He has interviewed his father. He has interviewed. Let's follow it up. What I'm begging him is find a
Guys, this could change everything. If you finance cars between 2007 and 2021.
Jẹ́ n gbọ́ nǹkan tí mò ń gbọ́. Okay. Máa tó máa lọ sùn. Má bínú. A ní ká fi while away time náà. Ó yá òde kúrò wá. Ilé ìṣe wa pẹ́ tó yìí.
How can we?
I agree with everything you said. When you first mentioned him, I didn't want the cross. You say something. No, I just, as you are going.
No, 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 no.
Supporting you 100%.
What I'm saying to you is, listen, we are all human beings. Everybody has their own way they believe in themselves. What I'm saying is, the easiest way is, how can we bring peace to this family? That's what I am. And that's who I am. How can we bring peace to this family? How can we find a way to Mohbad to have a rest, a peaceful rest? That's what I'm worried about. I don't worry about what happened. When I took Mohbad to London, Mohbad is not doing much that time. I believe that the UK show he did with us bring a lot of shows for him. Do you understand when he finished doing that show? But at the time that that show is not there, I don't think he's doing a lot of gigs that time. Do you understand what I'm saying? But what I'm begging everybody is to just find a peace for this boy, because it's not fair. It's not fair for us Nigerians. It's not fair for anybody.
2 years.
Do you understand what I'm saying? I don't want to be calling names or who did best or who didn't do best or who do. Do you understand what I'm saying?
100%.
It's not what I'm saying. What I'm saying is, if there's any way or form, everybody can come in a peaceful way, do the best we can to put everybody, like, do you understand what I'm saying? After that, After that, do you understand what I'm saying?
100%, 100%.
People make mistakes. Do you understand? If people make mistakes, we forgive them. Sometimes we forgive our mistakes. Maybe the mistake they did is not intentional, they want to do that. But what I'm saying is, Naira Marley o, Sam Larry o, Very Dark Man o, do you understand what I'm saying? I really want a solution. How we can do our best as Nigerians. We don't pass this stage. That's why I'm even thinking bigger people, people that know. I don't know whether DJ Big N is available. I don't know whether if a Very Dark Man Is available to join. I don't know whether he's your friend or not your friend. But what I'm saying, or to those people that knows him, because you cannot say what he's saying, what he's doing is this, or what he's doing is bad. What I'm saying is, let's figure out the best way to bring peace and end to this. This thing is done drag for 2, 3 years now. It's like we are no more human beings. It's like we are no more Nigerians.
We are Barbarians.
Do you understand what I'm saying?
I understand you clearly.
If you are doing a business and you cannot structure something as a business, it's not more working now. You have failed. We have failed this guy. We have this. Do you understand what I'm saying? No matter the circumstance, we cannot get in a brain.
I understand you clearly.
Police didn't do the work well. This one didn't do. That one didn't do. This one happened. The other one happened.
Well, Every party, Oga Polo, every party right now wants to get justice or what they believe to be justice.
Why? That's what I'm saying. The police have said what they said, and they said that it's the nurse. If anyhow the parties can interview the nurse, I still believe the nurse didn't do it intentionally.
God bless you.
Maybe the medication didn't work.
I agree with you.
I didn't. I think. Did you understand what I'm saying?
Oh, yeah, yummy. I gotta be somewhere in 30 minutes. It's been a wonderful day. So, interview náà tán sọ, mo àwọn èèyàn ń pariwo ẹ̀, mo ṣe ní kí n wò pé kí ni nǹkan tó sọ, and I didn't tí nǹkan tó bad nínú nǹkan tí Mr. Paulo sọ nínú gbogbo bíbá. And if you ask me, that's the best. Èyí tá a fi ń lọ síwájú lọ sẹ́yìn, justice, justice, justice. Let's find a way to bury this child, this boy, and then whatever tẹ́ bá tún fẹ́ ṣe lè continue. But saying pé wọn ò ní bury ẹ̀ títí títí yẹn, it's like pé kò fẹ́ fìyà jẹ ọmọ yẹn. Like ọba fi dídà tèmi, èmi ti ní èmi òun ló lọmọ ẹ̀, bàbá Jòsí ló lọmọ, nǹkan tó bá òun kó fọmọ ẹ̀ ṣe bóun 5 years to this time kó má sin ọmọ ẹ̀, òun ló ní wàhálà, òun ló ní bùkátà gbogbo ẹ̀. Ò lè ní kí Wùnmí má ṣoríire, kò lè ní kí Wùnmí má ṣe nǹkan tó fẹ́ ṣe, because èmi ò rí nǹkan tó wà bẹ́ẹ̀. Coroner inquest rèé, wọ́n ti sọ fún yín nǹkan tó ṣẹlẹ̀. Next yẹn, kí ló tún kù? Justice míì tán ṣì ń wá yẹn lọ́dọ̀ títí wọn, òun ni pé kó sọ pé Liam kì í ṣe ọmọ Mohbad. Ibẹ̀ lẹ́lòmíì, justice tẹlòmíì nìyẹn. Justice tẹlòmíì kan ní Wùnmí ló pa. Justice tẹlòmíì kan kó gbogbo property fún bàbá Mohbad. Ọlọ́run á help gbogbo yín. Èyí tá a bá dé yìí, lẹ́yìn ká máa wò yín, ká máa rẹ́rìn, kò sí ní tó jọmọ́. Ọlọ́run á bá wa dáríjì ẹni tó kú, ọmọ tó filẹ̀, Ọlọ́run á bá wa ṣàánú ẹ̀. Kì í jẹ́ bó ṣe jẹ́. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká máa lọ. It's been wonderful. It's been wonderful. Thank you so much. Sorry, mo ẹ ṣé gan.
Máa jẹ́ fèmí àti Iye owó ọmọ, àlàáfíà àti ẹ̀mí gígùn gbogbo wa.
Thank you for joining me. More grace to your elbow.
Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, ẹ pè mí o, ẹ pè mí o.
Ọlọ́run á wà pẹ̀lú yín. Thank you for the love and thank you for the support. Okay. Tó bá dọ̀la or bóyá later in the day tí bá rí anything, mo lè tún padà wá.
Tí ò bá dá mi lójú, mi ò ní máa fi ìdùnnú àtayọ̀ máa fi wá polówó ọjà fún yín.
God bless you all.
Ẹ mo mọ tó cause mi láti build orúkọ mi, ní jẹ́ kó orúkọ yẹn bàjẹ́. That is why mi máa ń try àti avoid wàhálà. Nǹkan tó bá lè borúkọ mi jẹ́, mi ò ní ṣe. So fún àǹfààní èyí tẹ́ bá wà, àwọn nǹkan àdúrà tẹ́ lè lò fún ìṣẹ́gun ni, aṣínà ni, àmúbọ́ ni, ẹ kéèyàn máa lé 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 kọ́wé èèyàn máa bá àbí ìkórìíra, ìjákulẹ̀, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Àwọn nǹkan tẹ́ máa lò wà available, kò sí lọ kábọ̀ mẹ́. Ṣáwọn pẹ́ẹ̀fù ní lọ́lọ́kan òjọ̀kan, ṣé big size, medium size, small size ni, gbogbo ẹ̀ ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yẹ́ ti pè mí sórí WhatsApp number mi tẹ́ wò lójú screen. Ìwọ tó bá jíyàn tó jẹ́ pé o ti lóṣẹ́ lóṣẹ́, iṣẹ́ ò dáhùn lára ẹ̀, kàn sí mi kó wá try ẹ̀ wò. Èmi ní iṣẹ́ kan tí màá fún ẹ tí wàá lò pẹ̀lú orúkọ tó ju orúkọ lọ, wípé ní orúkọ Jésù ní kí gbogbo ekún kó wólẹ̀. Wàá bá mi lo iṣẹ́ yẹn. Tó bá wá lò tán, wàá máa lo iṣẹ́ tó bá fẹ́ lò. Bóyá iṣẹ́ máa dáhùn lára àbí kò ní ṣe dáhùn, wàá wá sọ fún mi. Ó ṣúọ̀, iṣẹ́ máa dáhùn lára ẹ ní orúkọ Jésù. Iṣẹ́ máa ṣiṣẹ́ lára ẹlòmíì tí wí ọṣẹ àánú, kò ṣiṣẹ́. Ẹlòmíì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gun, kò ṣiṣẹ́. Nǹkan kan ló fà, àṣírí ńlá ni. Èmi á wá fún ẹ ní iṣẹ́ kékeré kan kó lọ lò, kó kọ́kọ́ fi ṣe kíni, kó fi ba àṣírí yẹn jẹ́, ẹ kó fi tú àṣírí yẹn. Tó bá wà lò tán, kó wá bẹ̀rẹ̀ sí ní lẹ́ni iṣẹ́ tó bá fẹ́ lò, ìbàjẹ́ tàbí ìbàjẹ́ tí ṣẹ́gun, ìbàjẹ́ tí ojú rere, ìbàjẹ́ tí ìbùkún, ẹni iṣẹ́ tó bá fẹ́ lò, kó wá bẹ̀rẹ̀ sí ní lọ máa lò, kó wá wo títóbi ìyanu Ọlọ́run. Ọlọ́run ní Ọlọ́run fún wa lóore ọ̀fẹ́, ó fún wa lẹ́bùn. Àwa la mọ́ lò lógun ayé ṣe é ṣe kíni ló ṣe fi wá dára tó wù. Ẹlòmíì, ohun tí ò yẹ kó ṣẹlẹ̀ sí ló ṣẹlẹ̀ sí. Ipò tí ò yẹ kẹlòmíì wà ló wà. Ẹlòmíì dẹ̀ fi àìmọ̀kànmọ̀kàn, àìkàkọ́kún, ó dẹ̀ fi fàyè gba Sátánì, ó dẹ̀ wọlé sí lára, ó dẹ̀ sọ rẹ̀ dọ́ba sínú ayé ẹ̀. Ní ilẹ̀ ayé ta wà yìí, kò ṣe dúró wò.
Ó máa jára ẹ̀. Ṣẹ́rí Sátánì àtúwá máa ṣe ní ìṣe tó jẹ́ wípé wàá rí ohun tó máa wọ̀ ẹ́ sàn báyìí, wàá kórìíra ẹ̀. Ohun tó máa jẹ́ kí àdúrà ẹ gbà, kí ogun tó ń jà ẹ yẹ kó ṣẹ́. Sátánì àti rí pé yes, ó ti dé ìkóríta yẹn, ó ti rí solution. Ṣé wá rí solution yẹn, á wá lọ sọ́dọ̀ ohun ìríra fún ẹ, wàá wá kórìíra kinní yẹn, àbí kó máa bá kinní yẹn jà, tó yẹ kó wọn kọ́ máa pẹ́ kí ló tẹ̀lé ṣe mí tí mo kàn ń jà sí kinní, kí ló dé tí mo kàn wáyé sí kinní báyìí, kí ló dé tí mi ò gbà ti kinní ìgbọ́ báyìí, kí ló dé tí mo kórìíra kinní báyìí? Kì í ṣe lásán, kò ń ṣe lásán. Solution ráyè ló kórìíra yẹn. Solution ẹlòmíràn ní ewo gbogbo wọn ṣe máa sọ nìyẹn. Ó ti ra irọ́ títí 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 tí àsìkò tó máa ra òtítọ́, kò ní sẹ́ni tó máa sọ fún ẹ. Ìwọ fúnra rẹ ni wàá sọ fúnra ẹ tí ò bá ti gba Sátánì láàyè, torí Sátánì á máa jẹ́ kó yẹ pé gbogbo ẹ̀ irọ́ ni. Ìwọ náà wá dúró lórí ẹ̀ wípé mo ti lo àwọn oríṣiríṣi, irọ́ ni gbogbo ẹ̀, kò sí nǹkan kan tó ń ṣiṣẹ́. Ṣùgbọ́n tí o bá ṣe kí ni, tó bá jáde gbà pé màá tiẹ̀ gbìyànjú ẹ̀ wò, ó ṣe rọ́ kò ṣe rọ́, màá try ẹ̀ wò, ó bá bọ́ lọ́wọ́ ogun náà, ojú ọba ti èṣù kó tó bẹ̀rẹ̀ lílo ẹ̀gbọ́n ní Sátánì àti jápa pé wá má kó bá mi, ó ti fẹ́ fún òun léèwọ̀ jẹ́, ó máa jápa kó tó bẹ́ẹ̀. Ah, orúkọ tó ju gbogbo orúkọ lọ, orúkọ Jésù. Ọ ẹ̀yin bàbá, ẹ wo bí wọ́n ní ìdánwò ló bí yọkẹrẹ. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ̀ kan spiritual items, ẹ jẹ́ kí n gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra wig, ẹ fẹ́ ra wig, ẹ fẹ́ ra aṣọ, ẹ fẹ́ ra jewelries, gbogbo ẹ̀ lóríṣiríṣi lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa ṣó wà available. Ẹ pè mí, ẹ bá mi share ètò, ẹ bá mi fọwọ́ gbòòrò ayé, ẹ bá mi subscribe sí YouTube channel mi. Ojú òní tẹnikẹ́ni ni wà láṣẹ Èdùmàrè, àjọrò ànúgbà iye gbogbo á tó wa lọ́wọ́. Ẹ ṣeun, ó dàbọ̀.